Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ bá mi attend sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi attend sí, kò gbọ́dọ̀ kú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ikú báwo? Ìwé mímọ́ wa gan sọ wípé àwa kì yóò kú ikú kan bí kò ṣe yíyè, káwa kó lè ròyìn iṣẹ́ Olúwa. Ẹ ti gbé wọn délé Olúwa, ẹ fọkàn balẹ̀. Ṣé ní ìyá àbíyè tán tẹ̀lé wọn wọlé yẹn? Ọlọ́run gba ọwọ́ wọn ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kò sí nǹkan kan tó máa ṣe yan yín. Ẹ̀yin nìkẹ́ túbọ̀ kún fún àdúrà. Ṣe ti gbọ́? Ọlọ́run á jẹ́ kán bí wẹ́rẹ́.
Àmín, àmín, ẹ ṣé mà.
Ọkàn wa balẹ̀.
Àmín.
Inú wa dùn. Àgbóhùn ìyá dẹ̀ gbọ́ wọn.
Àmín.
Ẹ̀yin náà máa gbàdúrà ń bí. Àdúrà yín náà gbà. Ẹ jẹ́ yọjú sí wọn.
Mo ní bó òkùnkùn bá ṣú o, bó òkùnkùn bá ṣú, ìmọ́lẹ̀ àtàn fọmọ ìmọ́lẹ̀ o.
Ẹ bá mi, Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Olúwa. Báwo ni, ṣé ti bímọ?
Ẹ wò, Ọlọ́run ti ń gba gbogbo, àmọ́ mo nílò láti lọ kọ̀ yá àdúrà o.
Ok, sùdà.
Ẹ ṣáà máa gbàdúrà.
Gbà o, mo gbà o, mo gbà o.
Ẹ̀yin Olúwa lógo. Ọmọ Ọlọ́run, ẹ̀yin Olúwa lógo. Ẹ bá mi yìn Olúwa lógo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pe màmá wa. Mo dúpẹ́ pé bí èṣù ṣe gbógun tó lórí aláboyún tó gbé wá sínú ìjọ wa yìí, ọmọ Ọlọ́run borí. Ẹ̀yin Ọlọ́run lógo. Lẹ́yìn tí a gbẹ̀bí aláboyún yìí tán ni a ṣẹ̀ṣẹ̀ gbọ́ wípé wọ́n ti gbé wọn lọ sí oríṣiríṣi ilé ìwòsàn káàkiri, tó jẹ́ wípé wọ́n ní wọ́n máa fi abẹ gbé ọmọ jáde nínú wọn ni. Wọ́n wá gbàgbọ́ nínú ìpè ìjọ wa, wọ́n gbàgbọ́ lórí ìpè ìyá wa wípé tí àwọn bá ti débí, gbogbo nǹkan tó ń ṣe wọ́n ó máa lọ̀rọ̀ ní ayé àtàláfíà. Olúwa, lẹ́yìn ìgbà náà ni obìnrin yìí bímọ láàtàláfíà tí wọn ò fi abẹ gbé ọmọ jáde nínú wọn. Ẹ̀yin Olúwa lógo. Mọ́mí wa.
Ẹ ṣé, ẹ ké hallelujah. Ọmọ ọjọ́ orí òkè Ọlọ́run gbẹ̀bẹ̀, ẹ má jókòó lé hallelujah mi. Ẹ ké hallelujah. Ẹ jókòó. Máa tó kọrin. Olúwa fi ìran kan hàn mí bí sísìn. Yà fún bí. Olúwa ní kí n sọ fún ẹ pé ọkọ ẹ gbé nǹkan kan wọlé lálẹ́ àná. Ó gbé sábẹ́ bẹ́ẹ̀dì. Kì í ṣe léyìn owó, kì í ṣọmọ o. Ajáde àpẹẹrẹ ló máa jẹ. Jésù. Ó máa wá ọ̀nà ṣe bọ́kùnrin obìnrin ni wọ́n náà ló ète obìnrin tó o máa fi wárí tó o máa jù ú. Mi ò mọ tó sọ fún mi tó ti gbé fún o, kò purọ́ fún ni o. Èyí á kàn máa ṣiṣẹ́ ni, kò ní wọ́n fi tó ṣiṣẹ́ sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò farapamọ́ jẹ wá ń yà. Òun ló ti kọ́ yẹn. Hallelujah! Wòlíì máa tún sọ mí. Wòlíì ní kó má bọ́kọ ẹja, má ṣe lágídí o, torí ẹ bẹ̀rẹ̀. Ìgbà ẹnu òun náà má béèrè pé mo ló ti gbọ́. Tó mú ọ dé bí èmi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, àbí mo bẹ́ẹ̀ sọ. Wàá gbé ète obìnrin ni. Ó gbọ́, ẹ jẹ́ ká kọrin. Àwọn akọrin wá fún wa lórin.
Ìgbàlẹ̀
Ẹgbẹ̀rún ahọ́n fún ìyìn Olúwa.
Ìyá àdúrà dà? Ìyá àdúrà dà?
Láti lò.
Kí ló kẹ́ láti rí tí mo ti wá? Àní ìyá àdúrà dà tó jíṣẹ́ iṣẹ́ tó sọ pé mo gbé iṣẹ́ tó jọjọ́ ní mi wọlé. Ìyá àdúrà dà?
Ìyá àdúrà wà. Wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀.
Máa fún ẹ pẹ̀lẹ́, ẹ jọ ta ni ìyá àdúrà? Kí ló tẹ̀ ń bẹ? Ta ni ìyá àdúrà tó sọ pé mo gbé iṣẹ́ tó jọjọ́ ní mi wọlé tó ń jíṣẹ́ iṣẹ́ kiri ilẹ̀?
Ẹ má bínú, èmi ni ìyá àdúrà.
Ẹ̀yin ni ìyá àdúrà, lẹ́ rírí kúrì, lẹ́ fojú rírí kúrì, kò sí wàhálà, ẹ máa.
Ẹ pẹ̀lẹ́, ẹ má worry, Ọlọ́run fún yín àlàáfíà pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa discharge yín lọ́la, ṣé ti gbọ́? Sorry ma.
Mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé.
Oh, Ìyá Ayọ̀.
Mo ti mọ̀
Bẹ́ẹ̀ni.
27,500 ló wọn tẹ máa san.
27,500.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni, ṣe transfer.
Báńkì wo ni ẹ fẹ́ kí n ṣe?
Wọn ò ní sà.
0071.
78.
78.
16.
16.
83.
8.
30
04. Bẹ́ẹ̀ni sir.
Èmi mọ̀ pé Jésù yóò gbà mí.
27,500.
Send.
Okay, ó ti wọlé sir.
Ṣe.
Yes sir. So ẹ lè lọ wò wọ́n, ẹ lè máa mú wọn lọ, ó ti wà okay. Yes sir.
Ẹ wo wa kan máa ara bíbá ẹni gbogbo gbà. Ẹ jọ̀ọ́, ṣé ó dá yín lójú pé ara wọn ti yá, ti dá ṣáká?
Ara wọn ti yá, she's very good, she's perfect now, ó ti wà okay. The only thing tẹ́ kàn máa make sure ni pé gbogbo oògùn tó prescribe fún wọn, ẹ jẹ́ kó máa lo according to bó ṣe sọ, then she will be fine.
Ẹ ṣé.
Yes sir, ẹ kú tọ́jú sir.
Thank you, ma.
Yes sir.
Èmi kò ní fọlọ́run sílẹ̀, òpó Ọlọ́run ni mo dì mú o, torí mo mọ̀ pé kì í dojú tì ní.
Ìyá yìí, ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Akó ẹ̀yọ́ Ọlọ́run.
Wọ́n ní ẹ̀ mà.
Àní rírú ẹ̀mọ́.
Àmì Ọlọ́run. Ìyá àdúrà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọ pátápátá. Mo dúpẹ́ pé wọ́n kó àdúró tí àwọn ọmọ mi tí mo fi sílẹ̀. Mo tún dúpẹ́ pé ẹ bá mi sanwó hospital mi. Ẹ ṣé mà.
Ìyá Ayọ̀, kí n ṣe tó máa ń ṣe nǹkan tó ń ṣe kì í ṣàkọ́kọ́, kì í ṣe kejì.
Ma.
Wọ́n ní pẹ́yìn lẹ́gbẹ̀rún aláboyún tó kú. Ẹ bá dágọ̀ wá báyìí báyìí.
Kí ìyá àdúrà bá yín dé àgọ́ yín.
Lágbára Ọlọ́run, báyìí báyìí.
Níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ìyá àdúrà ò sí nílé, èmi ni mo wà nílé. Àti pé ẹni tó rojọ́ fún yín pé aláboyún kú síbí, irọ́ ló pa o. Ẹni yẹn ti kú láti ilé kó tó débí. Evidence dẹ̀ wà ńlẹ̀. Ìyá àdúrà ò sí bí o, èmi gangan ni mo wà ń bí.
Madam, ṣé ẹ fẹ́ kọ́ wa níṣẹ́ wa ni? Àti pé ṣé ìníyà àjọ ni? Ṣé ìníyà àjọ ni?
Èmi kọ́.
Bá madam, ẹ bá mi mú fẹjọ mà.
Wọn ò ní lọ. Èmi ni evidence wà lọ́wọ́ ẹ̀. Ẹ bá dẹ̀ tún dé station yín.
Evidence yẹn dà?
Tí n bá dé station yín, màá yọ jáde.
Ẹ tẹ́tì mi. Ìyá àjọ, ẹ move.
Wọn ò ní lọ o.
Láíláí. Ìyá àjọ, ẹ move.
Ìyá àjọ lè lọ.
Ó yẹ, ẹ move báyìí.
Ìyá àjọ, ẹ wọlé.
Ẹ move. Ẹ ti ṣòwájú ẹjọ́.
Kò sí wàhálà, mi ò Mi ò pààyàn.
Ẹ ti pẹ́ ju ẹni ṣò ẹ tẹ́sẹ̀ lẹ̀.
Ìwọ ṣe bí mi lọ́lọ́run yàn, àbí èmi náà dẹ̀ wá wá ẹ dá wọn dúró kí n dé ní tó bá dẹ̀ fi ẹ ṣe fún mi, wọ́n wá ṣe ń gbà náà.
Ìyá àdúrà, mi ò lè wọ kí àwọn tí ó wá yẹn kó wá ṣe ní bàṣàbàṣà.
Ṣùgbọ́n wọn kíní kan dé mi lójú o, tó bá tẹ̀ pé wọ́n bá mi, wọn ò lè ṣe tó ṣe yẹn. Tó bá dẹ̀ ṣe, mi ní fọ́kọ̀ wọn, wọn á kọ̀ rojú ọ̀run fún Jésù.
Ẹ má bínú sí mi, torí mi ò fẹ́ kí wọ́n ṣe ní bàṣàbàṣà ni òun ni mo ṣe dúró. Ẹ má bínú mà.
Ṣé ẹ mọ̀ pé Bíbélì sọ pé kó má ṣe wòlíì wa níkà, kó má fi ọwọ́ burúkú bá wọ́n tí ẹ gbọ́dọ̀ fi yà jẹ wòlíì? Bí wọ́n bá ṣe fún mi, àwọn ọmọ mi pé délé. Nígbà tí mo dé tí mo gbọ́, ó dùn mí. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé.
Ìyá àdúrà, torí pé mo ti ṣèlérí pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mi ò ní fi ẹni àmì òróró Ọlọ́run sílẹ̀. Torí ẹ̀ ni mi ò ṣe fẹ́ kí kẹ́ẹ̀tì kó lè kó wọ́n bá yín pé nǹkan tó wọ́n fẹ́ ṣe kó ṣe fún mi, màá dúró tì yín. Ẹ má bínú sí mi, ìyá àdúrà.
Ẹ ṣé. Ọlọ́run á dúró tì yín.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á gbèjà yín.
Àmín Ọlọ́run.
Ẹ̀yin dánìkan sílé ayé yín.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma.
Kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn rárá.
Ìyá àdúrà, máa wọ̀ mí mọ́. Ṣé bí mo ṣe ń bá lọ yìí ṣó dáa ni? Ẹ bá mi bẹ̀ Ọlọ́run. Ẹni kó rántí mi.
Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni o.
Ah, ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí Ọlọ́run gbàgbé. Ọlọ́run pàápàá sọ níwèé wọn ní ká máa gbàdúrà títí ayọ̀ wa yóò fi kún.
Gbà.
Gbà. Jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run Olódùmarè.
Kábíyèsí bàbá.
Ọba tó ti wà káyé tó wà tó máa wà ńgbà táyé ò ní sí mọ́.
Ohun gbogbo lè lè ṣe pẹ̀lú ọkàn gbàgbọ́ lọmọ yín wá bá yín, ẹ gbàdúrà fún.
Àmín Jésù.
Gbogbo tó ń dùn lọ́kàn ẹ mú iṣẹ́.
Àmín Jésù.
Ọba tí ń gbẹ́kún aládùúrà ó ti dé. Ọba tí ń gbẹ́kún aládùúrà ó ti dé. Gbọ́rọ̀ ẹ̀rọ gbéga ẹja kó má má gbàgbá tí a dúró. Lórúkọ Jésù.
Àmín Jésù.
Àdúrà ẹ gbà.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Àṣẹ ti gùn. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ayọ̀ ti dé. Ẹ má bínú pé mo pe ìpàdé pàjáwìrì lálẹ́ yìí.
Kò sí ìbínú mà.
Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tí n bá ti rí máa ń fẹ́ jẹ́ kẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bí mo ti ń gbàdúrà, Ọlọ́run fi hàn mí pé òun ṣetán láti yan ìyá àbíyè tuntun fún wa.
Olúwa ṣe, Olúwa
ṣe. Ó dà, ìyá wa, ẹ má bínú pé mo fẹ́ béèrè o. Táwa ni ẹni náà tí Olúwa ti yàn fún wa?
Kò ì tí ì sọ o. Tó bá sọ, gbogbo àná la máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ ṣé.
Kò lè borí ìmọ́lẹ̀ o.
Àwọn náà màmá bá a fi sínú àdúrà kó lè bọ́ sí rọrùn.
Lágbára Ọlọ́run.
Olúwa ò ṣe, òjá yóò gbórúkọ rẹ lẹ́nu mi. Olúwa ò ṣe, òjá yóò sọ mí dídàkudà. Olúwa ò ṣe o, òjá yóò gbà láfíà mi lọ.
Ẹ kú iṣẹ́ Olúwa o, ìyá Mary.
Ah, ìyá rẹ, bó ni? Ẹ ṣọ́ aláyìíká ni mo rò pé tí lọ lẹ́yìn.
Ó máa ìwà láyìíká. Ṣe mọ̀ pé mo ní ìgbélé àti wípé mo ní láti ṣètò omi ìwẹ̀ àwọn ìwé.
Òótọ́ ni, òótọ́ ni. Àdúrà wa kúkú gbà.
Àmín, àmín. Ẹ jọ̀ọ́, ìyá àdúrà ńkọ́?
Wọ́n ti jáde.
Ẹ dúró náà o. Ṣé èmi nìkan lọ̀rọ̀ yìí ń ká lára látànà tí ìyá àdúrà ti rí ìran wípé ìyá àgbẹ̀bí mi ń bọ̀ ni?
Mo máa rò wípé èmi nìkan mo máa ń rò ni. Torí èmi rò wípé ìyá Ayọ̀ tàbí ìyá Rántí ló yẹ kó jẹ ìyá agbẹ̀bí tuntun.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa la mọ̀ wípé ìyá Ayọ̀ ló yẹ kó jẹ ìyá àgbẹ̀bí.
Bẹ́ẹ̀ni.
Kí ìyá Rántí wá ṣe igbákejì ẹ̀. Wọ́n wá ní èyí tí ìyá àdúrà wá sọ wípé ìyá àgbẹ̀bí kan ń bọ̀.
Áńgẹ́lì nìkan ló lè jẹ́. Torí ìyá Ayọ̀ ti fi ara ṣiṣẹ́ jù. Kọjá kó má ṣe pé òun ló máa jẹ́ ìyá agbẹ̀bí. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, gbogbo wa la mọ̀ wípé agbẹ̀bí tó dáńtọ́ báyìí ó ní ìyá Ayọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, àwọn méjèèjì náà ní ìpè tó dáńtọ́ lórí.
Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ń dúró lọ́hùn sẹ́f. Tó bá tẹ̀ wá jẹ́ wípé ìyá Ayọ̀ àti ìyá Rántí, àwọn méjèèjì kò tọ́ sí wọn. Ẹ jọ̀ọ́, àwa ọmọ Léfì wà ń kọ́.
Ẹ̀yin méjèèjì lẹkùn dára yín láàmú. Èmi mọ̀ dájú wípé ìyá àdúrà ó mọ nǹkan tó ń ṣe.
Àwọn mọ̀.
Ẹ wo, ó dáa tẹ́ bá sọ bẹ́ẹ̀. Èmi lọ ka sáàmù sí omi ìwẹ̀ àwọn ìwé o.
Olúwa ṣé o.
Yeah, babe.
Sweetheart.
Kí ló dé tó lodge hotel? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sílé mi? My house is wide open to you now. So, kí ló ṣẹlẹ̀?
Ah, well, mi tiẹ̀ ronú lọ síbẹ̀ rárá. Mo kàn fi pé kí n má disturb ẹ, bóyá o lè ní àwọn family ẹ̀ tó wà around or something. But it's okay. Mo kàn máa cancel reservation yẹn ni.
But that's good. That's good.
But kó tó wá di pé a máa lọ sọ́dẹ̀, mo máa need àti dé church náà kí n lọ rí mummy. I have to see her.
Babe, see, you've been on two consecutive flights, eh? And you've barely slept. Tó bá fi ló fẹ́ lọ rí mummy nísìnyí, ṣe lè máa máa rojọ́ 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 rojọ́, ẹ máa máa catch up on old times. Eh? Ó dẹ̀ need láti rest.
Kò sí bó ṣe lè wù kó rí, mo máa need àti rí wọn náà. Mo ṣe wọ Naija ni. Kò dẹ̀ ní proper pé mo dé ìlú yìí pé mi ò lọ yọjú sí mummy mi. Tó bá lọ gbọ́ pé mo ti wà round wọn, mọ bó ṣe máa rí lára wọn. So let me just go and see her first. Okay?
Tọ́ nínú. Wọ́n ti ẹ̀ máa bínú. So, Ìgbà wo la máa wá ní quality time fúnra wa ń sìn?
Baby, what do you mean? Ṣé nǹkan jù ni? We have all the time in the whole world.
I've missed you. I can't wait to be with you. Can't wait to have you, you know.
Má worry, tí n bá ti ṣe tán lọ́dọ̀ mọ́mì, ẹ̀hẹ́n, gbogbo time tó kù, àwa là ní kò ṣáà ṣe pé bí àmú nǹkan jù padà. Hmm?
I miss so much.
It's good to see you.
Ah, you don't know how I have butterflies in my stomach.
Ṣáà ṣe mí jẹ́jẹ́ ṣá.
Ah, tó bá jẹ́ ẹni máa já lọ bẹ́ẹ̀. Ó mọ nǹkan tí bọ̀bọ̀ yìí sọ lórí ẹni, ó ní gbòmí jígí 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 jígí. Mo drive.
Ọmọ ìyá àjọ ni mí, please.
Ọmọ ìyá àjọ. Ìwọ máa gba kòbókò sára wa wọ̀ eré.
God have mercy.
Tó bá dẹ̀ ti wá ní church yìí sàgbà, hallelujah, hallelujah.
Jésù understand.
Àwọn aṣojú súnkẹ́ súnmẹ́ súnmẹ́. Wọ́n ní wọ́n gbé mo ṣe ń ṣojú yẹn tìmẹ̀tìmẹ̀ ìdálẹ́ yẹn. I love you, sweetie.
I love you too, baby.
Abẹ́rẹ́ rí service Sunday yẹn ni.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Èmi ò rántí tí àdúrà ti gbé olórin yẹn wá o.
Olórin yẹn dùn, má ẹ̀ka parọ́ fúnra wa.
Ọkọ mi, ẹ̀yin ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀. Ó sọ fún mi pé máa dé ọkọ̀ yóò sí mi ṣá. Kí ló dé?
Màámi, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mò ń bọ̀ nílé.
Ó sọ pé ó ń bọ̀, àmọ́ ó sọ fún mi pé léni léni. Ah, ah. Jọ torí Ọlọ́run, èmi àwa mọ̀, àní kólùkà kọjọ, tèmi kan kí n kó sáṣọ àdúrà, sáṣọ àdúrà ni. Kí n yọ báyìí kó mọ̀ pé ah, ọmọ ìyá àdúrà dé.
Ẹ wo màámi, nǹkan tí mi ò fẹ́ náà nìyí. Láì ṣọmọ ọba, mo ti mọ̀ pé tí n bá sọ fún yín pé ọjọ́ báyìí ni mò ń bọ̀, mo mọ̀ pé máa kó èrò wá sí airport ni, torí ẹ̀ ni mo ṣe mọ̀ọ́mọ̀ máa sọ fún yín.
Láì jẹ́ pọ́mọ ọba, láì jẹ́ pọ́mọ ọba ló wọ̀, wọ́n mọ̀ pọ́mọ Jésù ni ẹ́. Ó dáa, kò burú. Ọkọ mi, ọ̀rọ̀ yìí wà tá a máa sọ. Ṣùgbọ́n mo dúpẹ́, báwo ni gbogbo ọ̀hún?
A dúpẹ́ lọ́wọ́.
Kò sí wàhálà.
Jésù ṣe.
Ó yá, jẹ́ á lọ dining ká lọ jẹun.
Màá bá yín lọ.
Lékeleke, lékeleke, bá mi lékeleke.
Òwúrọ̀ ọkọ mi.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Ẹ kú rìn.
Yes, ma.
Eliwa fara náà rẹ̀ yá dábàá o. Jimmy, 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 ra, oyin Jimmy ra, Jimmy, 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 Jimmy ra o.
Ha! Jésù.
Ó sì ṣe nígbà tí ọjọ́ iṣẹ́ ìsìn rẹ̀ pé, ó lọ sí ilé rẹ̀. Lẹ́yìn ọjọ́ wọ̀nyí, Elizabeth aya rẹ̀ lóyún, ó sì fi ara rẹ̀ pamọ́ fún oṣù 5. Ó ní, báyìí ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tó ṣíjú wò mí láti mú ẹ̀gàn mi kúrò lọ́dọ̀ aráyé. Praise the Lord.
Hallelujah.
Ṣe rí wípé aláàánú ni Ọlọ́run wa, olùrànlọ́wọ́ sì ní pẹ̀lú. Kò sẹ́ni tí ò lè ṣàánú rẹ̀ fún o. Ó ní ká béèrè, àwa ò rí gbà. Ó ní kí a kan ilẹ̀kùn, ilẹ̀kùn ọ̀hún ó sì ṣí. Ó ní ká wá kiri, àwa ó sì rí gbà. Kò sí ogun kankan tó le tí Olúwa wa ò lè sọ di pẹ̀tẹ́lẹ̀. Ní báyìí, ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó fẹ́ béèrè ohunkóhun lọ́wọ́ Olúwa, nítorí pé Olúwa ti sọ̀kalẹ̀ sínú tẹ́ḿpìlì rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ìyá àbíyè, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi. Ọdún kẹjọ rèé tí mo ti ń wojú Olúwa fún ọmọ. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tèmi gbé, ẹ jọ̀ọ́.
Kí Olúwa kó gbọ́ àdúrà rẹ gẹ́gẹ́ bí èrò ọkàn.
Àmín Jésù.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Ah, ọba ayérayé, agbọ́ka tó lẹ́mu ká tó gbìn o, òwí lè ṣe bẹ́ẹ̀ lájò. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Eli larabana, erare fanira sena.
Ẹ kú jókòó ní iwájú Ọlọ́run àti ènìyàn, níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́. Bí mo ti wà ní àdúrà lẹ́ẹ̀kan, a fi ìran kan hàn mí pé ìyá àbíyè wa ti dé. Ẹni tí àwọn àgàn wọ́n á máa gba ọwọ́ ẹ̀ sí ọwọ́ ọ̀làbòsùn, ẹni tí àwọn aláboyún wọ́n á máa gba ara ẹ̀, wọ́n á máa gbọ́mọjó, wọ́n á máa bí wẹ́rẹ́, ọkùnrin àbíró, obìnrin àbíró. Ẹni náà ni ògo ẹ̀rí. Ẹ gbọ́, mi ò sọ̀rọ̀ nípa tara o. Bí Ọlọ́run ò bá fi hàn mí, mi ní sọ o. Nǹkan Ọlọ́run fi hàn mí ni. Olúwa wí la tẹ̀lé.
Ẹ̀rí o, ó máa dé o, ológo àjímọ́rò. Òde, òde, ológo àjímọ́rò. Àló lábìrà.
Ìyá lọ. Ẹ̀yin mo ti ń pè yín látàárọ̀. Àtàárọ̀ ni mo ti ń pè yín tẹ́ ẹ̀ dá mi lóhùn.
Ẹ má bínú jàre. Ẹ wò ó, mi ò gbọ́ pé ẹ̀ ń pè mí.
Mo máa nọ́tìsì pé inú yóò dùn sí mẹ́sẹ̀gì tí ìyá àdúrà tó sọ ń pa ìyá àgbẹ̀bí. Ẹ́ ó ra ikán lèmi náà wá tí mo kúkú ti ń gbọ́ gbogbo ẹ̀. Ẹ nílò náà ni ẹ máa mọ́kàn ni àbí ìwà ìdálẹ́rì yẹn.
Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú.
Ah, kò dáa, kò jọ mí lójú. Ẹ́ tèmi rò pé ìyá àdúrà máa ń jíṣẹ́ tinútinú ni. Èmi mọ̀ pé gbogbo nǹkan tó lọ́rùn ò sọ àwọn gan máa ń sọ. Bíbélì lè sọ wípé ègbé ni ẹni tí àfihàn tó jíṣẹ́.
Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ ègbé.
Ah, àmì o. Àmọ́ ṣé bẹ́ẹ̀ náà ṣe máa máa wò yẹn tí gbogbo wàhálà yín pátápátá tó ṣe máa já sásán pẹ̀lú gbogbo tẹ̀yà àti ìyá rántí kọ́ nígbà tó ń kọ́ ilé àgbẹ̀bí títí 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 tí tẹ́ ẹ tún fi ń lọ sí government house lójoojúmọ́ pé kó approve ẹ̀ tó fi approve ẹ̀. Wọ́n máa mú ọmọ kan wá láti ibì kan sí ọmọ nǹkan kan, wọ́n máa sọ pé kó wá ṣiṣẹ́ yín, wọ́n máa sọ yín di mílìkì tán ti mu tán tó jù dànù. Ẹ máa jókòó ẹ̀ ní ṣe nǹkan kan.
Kí la fẹ́ wá ṣe? Ìgbà tí ìyá àdúrà ní Ọlọ́run ló ní pé irọ́ ni o, kò ń ṣe pé wọ́n náà fún wọn àhesọ o, wọ́n ní nǹkan tọ́lọ́run sọ pé káwọn ṣe, èmi wá ní kọ́ máa ṣe kí n tí mi. Ẹ wo
ìyá Ayọ̀, gbogbo èwo ló kù sọ́wọ́ lọ́hùn. Ẹ jẹ́ ká láti ṣe mọ nǹkan tó máa ṣe. Ẹ mo jẹ́rìí ara mi, mi ò lè gbarú ẹ̀ láyé.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ó dọwọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ wá nǹkan tẹ́ ẹ ṣe sí i, ìyá Ayọ̀.
Ẹ má ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n á bá mi dánrọ́ ẹ wò, a jọ máa wọ ṣòkòtò kan náà ni.
Mo ti mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀.
Wo ìyá rántí, ká gbà fún Ọlọ́run ní ìsinmi o. Ìran tí Ọlọ́run fi wọ̀n wọ́n nìyẹn.
Ìran tọ́lọ̀ fi hàn wọ́n àbí ìran tó fi wọ́n ra wọn àbí tó ń wọ́n lẹ́nu tó fẹ́ sọ fúnra wọn?
Ìyá rántí, má jẹ́ ká ti ara wọn ṣe Ọlọ́run. Yes, tó bá jẹ́ pé ìfẹ́nu wọn ni wọ́n ṣe, ó kú wọn kọ́ lọ́nà.
Jọ ta la máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀? Nǹkan tó fi ń tú wa jẹ nìyẹn. Wọ́n máa ná Ọlọ́run wípé, Ọlọ́run wípé, àwa náà dẹ̀ máa foolish dé tẹ̀lé wọn. Ṣáwa náà ṣé ìránṣẹ́ èṣù ni wa ni? Ṣáwa náà gbọ́n kankan ni?
Má tiẹ̀ bínú o. Ah, ṣé bí law ni ògo ẹ̀rí study?
Ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ níbi tí mò ń lọ ni, ní tí mò ń rò gangan ni law ló study. Báwo ni law ṣe wá papọ̀ mọ́ àgbẹ̀bí ọmọ? Ẹ káàtì ẹni pòkè ìyá ayọ̀ ẹ̀yìn ẹ̀ kọ́ ṣe nurse pírí àwọn auxiliary ìyẹn nìyẹn lọ́kọ́. Èmi tí mo ṣe 4 years in midwifery ńkọ́? Ṣé mi mọ́ṣẹ́ ni? Ẹ wá mú ọmọ yín, ẹ wá sáré mú lọ́kọ́lọ́kọ́ public health fún 6 months péré. Public health 6 months, báwo ló ṣe papọ̀ mọ́ law tọmọ́kà? Then public health 6 months yẹn, ṣé òun ló fẹ́ fi máa gbẹ̀bí fún àwọn èèyàn tó bá wá? Tó bá ní complications kan, wọ́n wá ní òkú síbi Ọlọ́run, wọ́n wá kó gbogbo wa. Mi ní máa ṣe àwọn nǹkan tí mi mọ̀ dí o, mi ní bá wọn dá sí. Eléyìí táwa yìí, ìjà àjàpọ̀ akátá ni, fight to finish ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Kàkà kíkì ni ń ṣakápò ẹ̀kún, kálukú ẹ̀yà ṣọdẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kàkà kí ògùn ẹ̀rí jẹ́ ọ̀gá lé mi lórí, ń kálukú arìnrìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n dẹ̀ ṣe wà yẹn ní kúkú ní yíyẹ ìkan la máa fọwọ́ mú bẹ̀. Bẹ́ẹ̀ ni máa bá fa dójú kú ni bí mo ṣe sọ.
Kò tí ì le tó
Máa bá fa débi kòtò ni, máa sin dé kòtò báyìí ni kí n tó padà lẹ́yìn.
Ọ̀rẹ́, jẹ́ àmà lọ sí ilé, ó ti ń pariwo náà wà ní church làwa.
Ẹnì ṣó lọ́ mi ò tẹ̀lé ẹni. O má jẹ́ kí n kọ́ra mọ́ ẹ.
Orímọ̀ládé gbéra lẹ́kọ̀ọ́ di Orímọ̀ládé o. Ajagunmọ̀kádì. Àròjìbíkà.
Ọkọ mi.
Màámi.
Olúwa ni tó bá jẹ́ ní ti Ọlọ́run ni, ó máa dúró títí ayé. Tó bá jẹ́ tèèyàn á túká.
Àmọ́ màámi, kí ni nǹkan táyé wá dà báyìí? Ogun ti pọ̀ jù nínú ìjọ.
Bíbélì ló sọ nínú ìwé Mátíù orí 10 ẹsẹ̀ 28. Ó ní ká má ṣe bẹ̀rù ẹni tó lè pa ara tí ò lè pẹ̀lú. Ọlọ́run ní ká bẹ̀rù òun tó lè pa ara tó tún lè pa ẹ̀mí. Ṣùgbọ́n bí o Olúwa wí tí mò ń wí, mi ò sọ nípa tara nítorí náà wí, òun ni mo dẹ̀ dúró lé.
Ọ̀dà màmí, mo ti gbọ́ yín. Gbogbo àlàyé yín ti yé mi pátápátá. Mo dẹ̀ ṣetán láti gbé àgbélébùú náà. Àmọ́ ilé ìyá àbẹ̀bẹ̀ yẹn, mo fẹ́ ká tún ṣe. Mo fẹ́ ká ṣe àwọn nǹkan kan síbẹ̀, ká change àwọn nǹkan kan kó lè jọjú ń gbèsè.
Dàbẹ́ lóòótọ́ ni, ó yẹ ká tún ṣe. Ó di tìgbàlódé. Ọlọ́run á fún wa ṣe.
Àmín Kristi.
Ó yá, gbé ohùn sókè. Kó o ké rọra sí Ọlọ́run ọba alààyè. Gbogbo ẹ̀mí àgọ́, Olúwa bẹ̀rẹ̀ sí máa bá wọn wí. Gbogbo ẹ̀mí tí ò fẹ́ kó o dọlọ́mọ láyé, ó yá, gbàdúrà. Kó o ní ayọ̀ kó sọ nínú rẹ. Ó ní ayọ̀ kó sọ nínú rẹ. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí àgọ́, ẹgbẹ́ wọn Olúwa bẹ̀rẹ̀ sí máa jáde. Ó yá, ó yá, ó yá, gbàdúrà, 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 bá Ọlọ́run sọ̀rọ̀. Kérora sí Ọlọ́run ọba. Olúwa, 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 gbogbo àwọn, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀mí. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Jésù Kristi agbára wa. Àmín Jésù. Máa ṣe
Ọ̀tá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ́ lómi rọ̀, má ṣe kọjá mi. Jésù Olúwa. Jésù, Jésù ọmọ Ọlọ́run, gbọ́ àdúrà mi. Gbàdúrà mi o. Gbà tí wọ́n bá pẹ́ lómi rọ̀, má ṣe kọjá mi.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Gbogbo ẹ̀mí àgọ̀, gbogbo ẹ̀mí tó sọ wípé ò ní dọlọ́mọ láyé, gbogbo Ẹ̀mí tó ń dènà ilé ayọ̀ inú rẹ, ní orúkọ Jésù ni mo gbàdúrà, ẹ jáde. Àmín Jésù. Tá a bá rí gbogbo ipá àti agbára tó sọ yí pé ìwọ ò ní bá wọn ṣàbíamọ láyé, gbogbo májẹ̀mú tí wọ́n ti dá lórí rẹ wípé ìwọ náà bá wọn di ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ pẹ̀lú. Ah! Gbogbo ẹ̀mí burúkú, gbogbo ẹ̀mí àgọ̀ yìí, ní orúkọ Jésù ni mo pa láṣẹ. Aṣá ti kọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n ò sì fi ìbẹ̀rù bójó jáde nínú kọ́lọ́fín wọn gbogbo. Ìjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Gbogbo ẹ̀mí àgọ̀, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kó dọ́dún ọmọ láyé, ní orúkọ Jésù, ẹ jáde! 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 Bẹ̀rẹ̀ sí máa fọwọ́ ẹ̀ gbọ́mọ ìjó. Yes. Oh yes. Máa fọwọ́ ẹ̀ gbọ́mọ jó. Ó yá, fọwọ́ gbọ́mọ ẹ̀pọ̀n sẹ́yìn. Ó yá, bẹ̀rẹ̀ sí máa kíra yín kú oríire. Ẹ bẹ̀rẹ̀ sí máa ṣe congratulations.
Kí lẹ bá bọ̀? Báwo lòun ṣe rí?
Ìyá àdúrà, ẹ fọkàn yín balẹ̀. Bàbá Rántí àti Mr. Peter, àwọn ti wà lọ́hùn. Mo dẹ̀ mọ̀ pé ayọ̀ náà máa mú bọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, àní béèrè tìjú.
Àmín.
Àdẹ̀ nígbàgbà tí àdúrà.
Àmín.
Ẹ fọkàn yín balẹ̀.
Ah, tẹ̀ dá mi lójú, ọmọ mi á fẹsẹ̀ rìn wọ bí mi.
Àmín.
Ọlọ́run sọ fún mi pé máa mọ sáré ọmọ.
Àmín.
Ṣàánú mi Ọlọ́run, á fi mí sílẹ̀ o, gbàdúrà mi o, á dá lágbára Ọlọ́run. Ah, gbàtẹ́ni má lọ òun ni.
Ẹ má ní ìyá àdúrà, ànígbọ́lá burú búburú kan kì yóò ṣubú lù wá nínú ìjọ yìí.
Àmín.
Àní gbàgbà tí àdúrà.
Àmín, àmín.
Ẹ fọkàn balẹ̀, yá àdúrà.
Ṣàánú mo mọ̀.
Ẹ fọkàn yín Àmín.
Mo mọ̀ pé ọmọ mi á fẹsẹ̀ rìn wọlé. Agbára Ọlọ́run.
Àmín.
Bà mí ló kọjá. Ọmọ tí
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, báwo lára ògo èrè?
Actually, sa gbogbo ipá wa, a gbìyànjú sọ́tún, a gbìyànjú sósì. Wow.
Àpàdánù ẹ̀.
Jésù!
Jésù! Jésù! Ah! Ẹlẹ́dàá mi, ló ò ní jẹ́, mi ní kò mọ̀, mi ní mo sáré ọmọ. Ah! Wọ́n ní wá wọ́ kiri, ẹsẹ̀ gìrìgìrì òní là ń lé mi. Wọ́n ní gbé kó sí ọmọ ká mi mọ́lé. Lórúkọ Jésù, ò bá mi sọ bẹ́ẹ̀ tó bá mi sọ ní pé tí n bá ti lè sìn ẹ́ dópin, oníwà dúró tì mí. Mi ò kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, láíláí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Mi ì gbọ́dọ̀ mọ sáré ọmọ. Ah! Kí ni kan ti wí? Ṣé mi ì mọ Bíbélì kà? Ṣé màdúrà gbà ni? Wọ́n ní bo lọ́lọ́run ẹ̀ wà? Olúwa àwájò rí bẹ́ẹ̀. Ṣàánú mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi, ṣàánú mi ọlọ́, ṣàánú mi. Ah, ogun kan ò lè lélele kọ́lọ́run má ṣe. Ogun kan ò lè lélele kọ́lọ́run má ṣe. Ìrókò tó gbẹ̀bọ̀ ni wíwo là ó wò ó. Ogun kan ò lè lélele kọ́lọ́run má ṣe. Àfi kó ṣe eléyìí Ọlọ́run Mósè.
Ọmọ ní owó lédè ni. Kọ́mọ mi má ṣe yàyà kúyà.
Shoes ẹ ti sùn.
Ọmọ tó ṣe é fi yangàn ni kò fún mi. Bá mi wò ó.
Wọn náà ti sùn.
Ẹ mò ń ṣàwọn nǹkan ní mami, kí ló ṣẹlẹ̀?
Ogún ẹ̀rí.
Má.
Àlá kan ni mo lá. Ó dẹ̀ bà mí lẹ́rù gan.
Àlá? Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Dìde kó wọ́n ṣàdúrà ẹ̀. A gbọ́dọ̀ ṣe ìṣọ́ òru mọ́jú. Ó kàn dá mi lójú pé ogun tọ́lọ́run bá ti ṣẹ́, òun ló máa fi hàn. Ànírà burú. Wọṣọ ẹ, wọṣọ ẹ, wọṣọ ẹ, wọṣọ pẹ̀lẹ́ kọ wọṣọ ẹ.
Ogun ayé dìde, èmi mọ̀ pé Jésù yóò bá mi. Ogun ọ̀tá dìde, ogun ọ̀tá dìde, èmi mọ̀ pé ìwọ yóò bá mi. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn o. Ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀ o. Agbójúlé Ọlọ́run kì ó
Ajá ìdè ìdè sáyé.
Mo ti rẹ́ni gbójúlé, mo ti rẹ́ni fẹ̀yìntì, èmi kò ní fọlọ́run sílẹ̀. Ọlọ́run mú o, torí mo mọ̀.
Ajá ìdè Lórúkọ Jésù.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Odi Jẹ́ríkò wó. Mo gbàdúrà fún ẹ lẹ́nìí. Lórúkọ Jésù, gbogbo ayé ẹ ti wó dànù.
Àmín Jésù.
Ó ti wó dànù.
Àmín Jésù.
Kò ní gbérí mọ́.
Àmín Jésù.
Kò ní gbérí mọ́. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ti gùn ún. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ah, Olúwa mi ò ṣe. Bàbá dáadáa ò ṣe. Ìwọ ní màá sin o. Ṣe o. Ẹ̀hẹ́. Ọkàn balẹ̀ ń sìn. À lè sùn dáadáa. Ẹ̀lẹ́ ṣe kọ́ wá gbógun tí wọ́n ní láti ṣẹ́gun. Ẹ̀lẹ́ kíkọ́ mi. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ kí oníkálukú wa ká ní àpẹẹrẹ rere nínú ilé wa, kí gbogbo àwọn ará àdúgbò kọ́ lè mọ̀ pé onígbàgbọ́ òdodo ni wá. Ṣé nǹkan tí mò ń sọ yé yín àbí ò yé yín? Ṣé nǹkan tí mò ń sọ yé yín àbí ò yé yín? Ẹ jọ̀ọ́ náà, ẹ̀yin ará àjọ, kí ló ń gbénu yín náà? No, ẹ jẹ́ àjọ face ara wa, ká jọ mọ́ra wa wọ́nà wọn. Kí ni nǹkan tó ń gbénu yín? Mo kàn máa ń wo gbogbo yín látijọ́ yìí ni. Gbogbo pálapàla tẹ́ ń bá mi dánwò yìí, èmi ò gbàgbé o, èmi ò gbọ́ nǹkan kan. Ṣe ti gbọ́ wọ́n ti géètì tèmi lọ. Ìyá àdúrà lẹ́yìn máa bá dán gbogbo rọ́bìṣì tẹ́ ń dánwò yẹn. Ṣé mo rò pé màrà ṣá? Mò ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń gbọ́ rí, ẹ̀ ń gbọ́ o. Mo rò pé kò fẹ́ yẹ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ọlọ́run bá ń gbọ́, ẹni tó bá tún ṣe hà á sí ẹnu ẹ̀ máa yá ni. Kí ló ń ṣe ẹ wá? Ṣé torí pé mo kàn mánéjì, mo kàn ń wọ gbogbo yín látijọ́ yìí? Ẹ jọ̀ọ́, gbogbo yín kò sí tó kọjá àbáwí. Ọlọ́run sọ́rí eléyìí tínú tó bá múnú bí mi jù, màá sáré sáǹpù ẹ̀ sí. Mo rò pé kò fẹ́ yẹ ìyá láyà yìí. Mo ń bá yín sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń pòṣè. Mo rò pé fẹ́ síwú látàyé dọ́run. Ẹ máa gbà mí kẹ́ ẹ ti ẹ̀ dúró kí mo dúró ṣe nínú ìjọ yìí. No, ẹ sọ fún mi àyè mi ní àárín ìjọ. Ẹ sọ ipò mi nínú ìjọ. No, ẹ sọ ibi tí mo bìlọ́ǹgì sí nínú ìjọ yìí. Ta ló ta ló ta èwo nínú yín ló pè mí wá bí? Èwo nínú yín ló pè mí láti máa bá yín jọ́sìn níbà?
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù yẹn máa pa ẹ lórí. Yes. Ẹ̀jẹ̀ Jésù yẹn ó máa pa gbogbo yín lórí. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran yìí. Náà sì bẹ́ẹ̀ mú ẹyẹ ń tu yìí, mo máa fi fún yín lọ́rùn padà. Náà sì ta ló dè mí pa báyìí? Èwo nínú yín ló dè mí pa báyìí? Because kò yé mi. Gbogbo kàtìkàtì mò ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń gbé mu.
Yàbíyè, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ìyá ẹ̀ nílé àbúrò lélẹ̀? Mo rò pé lè ti sinmi ṣá. Ó sọ pé kí ló ṣẹlẹ̀? No, kí ló ṣe? No, kí ló ṣe? Kí ló ṣe wọ́n náà? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Mo rò pé ti sínú ẹ ti bàrà ṣá.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló ṣe yín ọ̀dẹ? Ok.
Ọ̀rọ̀ náà lè ń sọ lọ́wọ́ o.
Ok.
Ẹ má yẹ kó déṣù.
Ok.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ok. Ẹ̀yin lẹ́nu yín gbọ́rọ̀ àbí? No, ẹ wá bí.
Kí ló ṣẹlẹ̀?
Yéé! Wàhálà ẹ̀yin lẹ́nu yín gbọ́rọ̀.
Wàhálà ti wà.
Ẹ̀yin lẹ́nu yín gbọ́rọ̀. Ẹnu ẹ gbọ́rọ̀ àbí? Owó mọ̀rọ̀ sọ.
Àṣàkẹ́, Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni wọ́n fi rán yàn oúnjẹ.
Ah, ọmọ. Àfà kí ló ń bọ̀ ẹ̀yọ́ máa yé?
Bìkíbìkì.
Ìjọ burúkú. Ìjọ burúkú.
Dọ́bọ̀lọ́bọ̀lọ́.
Àjẹjẹ.
Ọlọ́run.
Ó ti everything everywhere.
Wà wà àfà àfà sọ́kó sọ́wọ́.
Ọ̀gbẹ́ni sẹ́ mo ṣe ń bọ̀ sí i, àṣekán ó lanu mọ́ bó ṣe lanu mọ́ bá ó pọ̀ tẹnu ẹ̀.
Ọmọdé yìí kò ṣeré rárá. Wà bìkíbìkì tó ń wò yìí kò ń da 6-5 double six ní máa ń dà. Ọlọ́run máa ń ṣe gógó gan.
Ọlọ́run.
Ọlọ́run.
Ó mọ ni.
Ẹ wá, kí ló wà ní tébù?
Gbogbo nǹkan ló wà.
Kò lanu mọ́.
Èwo ni káyé gbẹnu sínú eléyìí?
Tó bá ti wù ẹ́.
Sórí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, á jẹ́ kí ṣáàkì yẹn fẹ̀.
Ó máa fẹ́ ṣáàkì. Mi ti jẹun láti last week sẹ́ ajé.
Ó máa kẹ́bà ẹ̀ síkùn ẹ̀ bá yá jíde. Ọlọ́run kò ṣáà mọ̀.
Ó gbẹ o. Ah.
Fẹ̀rùkù dúpẹ́ fọ́lọ́. Ọmọ rèrè ó ti eruku sókè.
Ẹ wá, èwo eléyìí tó wọ rẹ́ẹ̀dì sórí yìí tó kọ̀ wà tó kọ̀ dá wà bí olúmọ yìí?
Bìkíbìkì wà, kí ló máa ń ṣe o ti máa ń ti pẹpẹ jù? Ah, èmi rèé ìwọ rèé, wọ́n ń pín tan ajá, ṣé ó kan lè mọ́mù tèmi ní èmi ò mọ̀ pa ẹ mo gbọ́ kankan rárá, ọ̀rọ̀ owó nìkan ni mò ń gbọ́ bí mo ṣe wà yìí.
Tó ẹ mọ ibi tó jà fún bẹ́ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, má jẹ́ kó bá ẹ tó bá lò mọ̀. Ọmọdé mi ń wo ìwé ìwà yìí, pìtìpìtì ayé ti gbà.
Ó jẹ́ ẹni tó jẹ breakfast. Ẹja ń rí sí i, ẹja wá tẹnu ẹ̀ wò ká nǹkan tó ń gbé súnmọ́ mò ń bọ̀ bẹ́ẹ̀ ó ti yẹ. Alpha ẹlẹ̀ alpha kí ló ń bọ̀? Ẹlẹ̀. Ará abolẹ̀ ní ó bolẹ̀ tí sàn wá bí odò. Eléyìí tẹkọ̀ dá wà bí olúmọ kí ló wà? Gbé mi rìn. Ò ṣe dáadáa náà. Ṣé o ń sọ̀rọ̀ ni ṣódi ni ẹ ni? Mo ní kí ló wà? Ah, ayé ló súnmọ́ ẹ yìí, a ò dẹ̀ sọ tẹnu ẹ, àbára bo ni ẹ.
Kò sẹ́ni tì.
Sẹ́nìtì. Ọ̀yà kí ló ń ṣe eléyìí ló jẹ breakfast ní àbí wọ́n ló fún wọn jẹ? Torí ẹ̀yin tẹ́ bá ti jẹ breakfast ẹ̀ kàn máa dá ẹ̀ máa béèrè ègò kan ẹ̀ máa fi sí front. Mọ̀ pé street làwa wò mọ́ ń pa love. Nǹkan tó bá ṣe ẹ́ ni kò sọ, èwo ló ṣe ẹ́ ń bẹ̀?
Ọmọ ìyá mi.
Ẹ mo wà pẹ̀lú ẹ̀.
Ká tiẹ̀ tó sọ anything. Ṣé mo lè rí pààrà àbí báàgì?
Stop ẹ̀ náà, ọ̀gbẹ́ni ọlọ́mọ ìgbé mi sáré ṣẹ́ ẹ̀ gbọ́n nǹkan tó sọ ṣá. Ó ní ọmọ oró mi ṣé mo lè rí pàrà àbí báàkì?
Ọmọ léńjẹ léńjẹ.
Wà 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 tó ní káàṣì láyà.
Eléyìí ó jẹ ló gbé dání bákan, òun náà báàdì.
Owó ọjà ti wọ́n.
Ó rí skin ẹ̀ ni.
Fún pàrà rẹ̀.
A lè gbé rìn ká tẹ̀ sáré jẹ́ ká sáré yẹ̀ wò.
Dájú wa gbé bàkí yẹn ní.
Ó ti yé ẹ̀ bá ń bá wé báàkì yẹn kó mọ ẹnu ẹ̀. Fine girl. Ah, ah, fine skin, melani pumpy, everywhere palace. Olówó ló ọjọ́ ṣe fún bá I never shop.
Ọmọ tí ó fún mi o. Jẹ́ kí
Mami, ẹ wò ó, tí n bá sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò sùn.
Wo, ó tiẹ̀ ti sú èmi gan.
Ẹ kí ló tún kù tá a fẹ́ ṣe
Ó ti sú mi. Kí ló dé? Ṣé tàwẹ̀ ni? Ṣé ti ṣòro ni? Aróúnjẹ lẹ̀gan àlè jẹ. Nítorí kíni? Wọ́n bú mi, wọ́n gàn mí torí ògo ẹ̀rí. Ó ti sú èmi náà o. Ó ti sú mi.
Àìrọ ẹ mami, irọ́ irọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kó sú yín. Ṣé rí lórí ọ̀rọ̀ àdúrà tẹ́ mẹ́nu bá ń sìn? Àdúrà yín gbà. Bẹ́ẹ̀ ni, àdúrà yín gbà torí gbogbo àwọn ọ̀dọ́ wòlíì tí mo lọ. Kọ́ tí bá wà fẹ̀mí darí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Nǹkan tí gbogbo wọn sọ fún mi ni wípé àdúrà yín gbà lórí ẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn.
O ò gbọ́ tó wí lọ́hùn. O ò gbọ́ tó sọ̀rọ̀ bí ègùn. Wọ́n ládùúrà ń gbà. Àdúrà tẹ́mi gbàgbà lórí ògùn ẹ̀. Èyí tó mu búlù rẹ̀ fún rẹ́dí búlù. Tó mu gbó, tó mu cocaine, tó ń jà kiri àdúgbò. Lọ́mọ tó yẹ kó gbé ògo ẹ̀rí jáde.
Ẹ wá ládùúgbò àgbà.
Mami, àdúrà gbà. Ẹ wọ ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ máa sun yín ni. Ṣe get me sí Ẹ ní jẹ́ kó sun yín, ẹ ní jẹ́ kó sun yín.
ẹ bá tàn mí, mi ò ní tanra. Daddy, Baba God, ṣe báyìí mọ̀ pàdé òun wà láàrin wa. Ó sọ pé lọ́jọ́ alẹ́ mi máa rí ṣòro. Ah, ṣé pàdé òun wà láàrin mi pẹ̀lú ẹ? Ṣé mo dédé gba ṣé Olúwa ni? Mo kọ́ lémi ilé fi lé rẹ́ǹtì, mo sọ church. Ẹ sọ pé mi máa fojú sunkún ọmọ, ẹ dẹ̀ ní máa dààmú lórí ọmọ. N tẹ sọ ní pé ilé ìpè o má fi rẹ́ǹtì Ìdòwú, ṣọ́ọ̀ṣì ni kò fi ṣe. Mo dẹ̀ gbà. Ẹni ẹ̀ ní dà mí, èmi náà ò dẹ̀ ní dà yín. Ṣé mo dà yín ni? Ẹ wá ń fojú mi rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Àìmọye àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn ti sọ̀rọ̀ kú Sunday wọn. Pàtó bá rí tó ń ṣe báyìí bọ̀. Ẹ tó ẹ kó gbàgbọ́ ìgbàlàdà ní pẹ̀lú báyìí. Ṣé bẹ́ẹ̀ ni ẹni tó bá gbẹ́kẹ̀lé Olúwa wọn kì í jogún òfo? Ṣé mi ìgbẹ́kẹ̀lé yín tó? Ọ̀rẹ́ tí mi
Bá mi wò ó,
Sábì èmi ò èmi ò.
Èrè lobìnrin jẹ́ lábọ̀ ọjà o.
Ah, ògo ọmọ, ọ̀rọ̀ tí mo ń bẹ sọ yìí, ọ̀rọ̀ yìí ti ń kan mí lóminú, ó ti pẹ́ gan. Mo ṣe wà yìí, mo fẹ́ kúrò nílùú yẹn, mo fẹ́ jápa. Ó dẹ̀ bẹ́ẹ̀ mi ṣe visa kan fẹ́mi, visa yẹn kémi kan wá ìlú kan wọ̀. Bí mo ṣe wà yìí, kò sí ìlú tí mi ò lè gborí wọ̀ o. Wọ́n sọ pé àwọn ìlú kan, àwọn ṣàgálà ló ní. Mi dẹ̀ fẹ́ wà pẹ̀lú àwọn ṣàgálà yẹn. Mo wọ́n pé kó bá mi ṣe bíi Pakistan, Afghanistan, Iraq, ti yẹ àwọn ìlú tó le tó le, mọ̀ pé ibi tó le là ń bọ́ ọmọ obìnrin. Ó ti yẹ, mo fẹ́ wà pẹ̀lú wọn, kájọ máa commit, kémi gan máa jáwọ́ wọ̀ pẹ̀lú wọn. Ó ti yẹ, ẹ̀dán mi bá mi wó dán yẹn.
Ṣe fẹ́ gbọ́, ọmọ ọba?
Ẹ mo wà pẹ̀lú ẹ.
Bí ìgbà tó kàn fẹ́ fà òkú òṣòfò ni o. Ọlọ́run bá ń gbọ́, mi lè fún ẹ lófo.
Pé kí?
Sórí gbogbo àwọn ìlú yẹn, gbogbo àwọn ìlú òyìnbó tẹ̀sí máa wò pé tẹ bá ti bóyìnbó ń bẹ̀ pé ẹ ti délẹ̀ rẹ̀ nìyẹn, kò sí nǹkan kan ń bẹ̀. Èmi ti débẹ̀, èmi ti lọ, mo ti dé, mo dẹ̀ ti rí pé kò sí nǹkan kan. Sórí ìlú wa yìí, ìlú wa, ìlú tiwantiwa yìí, ó better gan, ó dáa gan. Tá a bá tẹpá mọ́ṣẹ́, ta rẹ̀ mọ nǹkan tá à ń ṣe, a máa make ẹ̀ nílùú yìí.
Ọ̀gbẹ́ni, ẹ yọ máa ṣe wàásù wèrè nìyẹn. Ẹ̀yin tẹ́ ti lọ, tẹ́ ti bọ̀, ẹ dẹ̀ mọ ibi tẹ́ wà pé bíbá gan ó dápá o ni. Èmi fẹ́ jápa, ṣùgbọ́n mo fẹ́ travel. Láì mi ṣe visa yẹn kó sáré tẹ̀ kémi sáré, ó ti yẹ kí make way bẹ́ẹ̀ yẹn.
Ṣẹ̀rá ẹ̀yin èèyàn báyìí, ẹ̀yin ọmọ alétílápá báyìí, ọ̀rọ̀ yín kàn máa ń sùn mí. Bọ́yá máa bá yín sọ̀rí tẹ́ máa wá àrùn kì, àfìgbà tẹ́ bá lọ kú sọ̀hún. Irú yín báyìí lẹ máa bá ship lọ, tẹ́ máa ré bọ́ sínú odò tí shark máa jẹ mí ìmí, ó kàn máa dédé pàdé ogun lọ́nà, wọn máa pàdánù. À ń sọ fún ẹ, à ń já ẹ tó ń sìn, ò ń ṣorí kunkun pé ibi tó lọ yìí sẹ̀ kò ń ṣe bí ire, ibi tó ti máa lọ kú ni.
Ọ̀gbẹ́ni, Àwọn ló fẹ́ kú, shark máa jà wọn wo.
Kó farabalẹ̀ sí bíbà.
Tó mọ̀ pé ọmọ ti gbà pé ọmọ líle lèmi ni. Ó yà, kò síbi tí mi ò lè gbà wọlé. Ó yà, mo lè gba desert wọlé, bóyá mo lè jáwọ́ wọlé. Àwa mi ò kéré náà ayé, ṣé ó gún ẹ lójú ni? Ò dẹ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀ nà.
Ẹ jọ, kí wàá tiẹ̀ ní tèmi tó wà ń lè sọmọ jọ? Ṣé mo jọ travel agency ni?
Èmi ò pò súnmọ́ embassy ni.
Mo súnmọ́ embassy.
Ọ̀gbẹ́ni, ìyẹn náà lọ bẹ́ẹ̀, kò lọ fà.
Kò sí wàhálà.
Já kúrò lórí ìyẹn, já tún bọ́ sí next one. Wá, mo tún gbọ́ màtá kan. Wọ́n ọmọ ìyá àdúrà ni ẹ pé ìyá ẹ̀ gan ó ní ṣọ́ọ̀ṣì, pé ìyá ẹ̀ gbóná gan. Ó dẹ̀ wá ń lẹ̀, ó jáde tán fún wa. Kò jẹ́ káwọn ọmọ owó ká ti lọ ṣe 1 plus 1, gbogbo owó gbá owó ọrẹ, owó ìdá mẹ́wàá. Ó mọ ìdá mẹ́wàá ṣá, ẹni tó ń gba 1 meter lóṣù, ìdá mẹ́wàá 100 bay ni. Ó yá, imagine pé àwọn bíi 30 wà nù ṣọ́ọ̀ṣì yẹn tó gba bíi 100 100 bay. Tàbá wọ ọbẹ̀ tí wọ́n rẹ pa máa bá a jáde ṣá. Òun takú ni. Irú ìwọ yìí, ó yẹ kó ti jẹ bí ìyá àjọ àbí ìyá èso àbí ìyá èwe.
Ó tó! Ah, kí ló dé? Wọ́n ṣépè fún ẹ ní? Èwo lórí burúkú gan? Ah, kí ló ṣẹlẹ̀? Mi tẹ̀ fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́ anything. Ṣọ́tí gbọ́, mi fẹ́ gbọ́ anything, anything tó bá ní ṣe pẹ̀lú ìjọ ẹ̀, mi fẹ́ gbọ́. Mi fẹ́ gbọ́ rárá. Tí wọ́n ti ń gbọ́ ọ̀jọ́ ọba, orí mi máa tọ̀nà lẹ̀. Wọ́n ní mi ò fẹ́ gbogbo nǹkan tẹ̀mí sá fún. Wọ́n ní kí wọ́n jẹ̀yà, kí wọ́n jẹ̀yà àbí ìyá, kí jẹ̀yà àbíkú. Olórí ìyá olórí burúkú.
Ọ̀gbẹ́ni, má ti gà méjì lọ́wọ́. Èwo wá ní gan? Ó lè fẹ́ máa tí gà, ó dẹ̀ rí wọn jú. Ṣé nǹkan tí mo sọ yẹn ó ti pọ̀ jù ni?
Ṣèbí ìyá ẹ ló ní ṣọ́ọ̀ṣì, ṣé ìyá tèmi ní ṣọ́ọ̀ṣì ni? Èmi jọmọ Jésù lójú ẹ ni. Ah, ó lè fẹ́ máa fẹ́ fún tìmí ṣá.
Lọ́ọ̀rẹ́ bá wọn.
Ọ̀gbẹ́ni kúrò bẹ́ẹ̀ jàre, ayé ẹ̀ là ń bẹ̀ jọ.
Ìyá aláya lọ bá wọn.
Ìyá ẹ
lọ jẹ̀yà àbíkú mẹ́. Mo rò pé lórí burúkú iṣẹ́.
Ìyá ẹ lọ jẹ́
Lọ jẹ̀yà àbíkú mẹ́. Mo ní mi ò fẹ́ gbọ́ ní tí ó ṣe eré ni. Àbí wọn lórí burúkú fẹ́ kí n tẹ́ lọ sìgá lójú ẹ̀. Mo ní mi ò fẹ́ yà jọ kankan. Tí wọ́n sọrí torí ìwé jápa kúrò níjọ ẹ̀ ṣó ti yẹ? Anywhere, anywhere, anytime tí bá ti dé ṣọ́ọ̀ṣì bá ọmọ ilé mi mú kiri ẹ ìyàwó ìyá àjọ ìyá àbíyẹ ìyá àbíkú ìyá olórí burúkú jọ ẹ ṣe eré papọ̀
ni. Ọkọ tó ṣe lé ẹ mọ èso ló wà ní gbogbo ara ẹ, èso rè lẹ́sẹ̀ ẹ̀dá, kí ló ṣe ẹ?
Mo jọ yẹ èso bí mo
wà fẹ́ fún tìmí ṣá. Ọ̀gbẹ́ni tó bá ò wúlò, ó yá ò wúlò, yá ẹ ò ní lẹ́kùn.
Èmi ò wúlò àbí?
Yé ò wúlò.
Olórí burúkú ti jápa tó bó ṣe wà ó máa gbódò dọ̀hùn.
Ọ̀gbẹ́ni má wọrí, máa gba desert, mo lọ bá àwọn ará.
Bó ṣe wà ó máa bóògùn lọ ni o.
Kókó ẹ.
Ọlọ́run bá ń gbọ́ lọ kọ́ déètì nílẹ̀.
Kí ló ṣe ẹ?
Bó ṣe wà yìí, ó wà lára àwọn tí àṣìtà àbọ̀ máa bá tó ti.
Èmi kẹ, èmi kílà.
Sí wàhálà.
Àṣìtà bá ọ̀tá.
Ẹnu ẹ ló wà ẹ.
Ọ̀gbẹ́ni kúrò jọ.
Ṣe ló jẹ́ olórí burúkú
lọ. Àbúrò ẹ jẹ́ lábẹ́ tẹ wá bá ojú àfẹ́ máa fẹ̀ fún lẹ́nu.
Àbẹ́lẹ̀ ìṣe rẹ̀.
Èmi bàbá wọn.
Àbẹ́tẹ̀ olórí burúkú kò ní
ká fún kò dálẹ̀ bẹ́ẹ̀ jọ. Mi ìmọ̀ owó ẹ̀ jàre.
Lọ́bẹ̀ lọ.
Àlàyé sún. Eléyìí tí wọ́n nu jàre, ẹ mú wọnú ayé lọ jàre.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ti ṣọ́ọ̀ṣì wá jẹ́ ìyá àjọ, wá jẹ́ ìyá sìn, wá jẹ́ ìyá àjọ sìn. Can you imagine? Ṣé ọ̀dà ṣé wọn kì í wáyé ni mo wáyé? Ẹ jọ tó Ọlọ́run ẹ gbà mí, ṣé mi ò lè ṣáyé mi bóyá òun mi ni? Ṣé torí pé òkè mo ti jọmọ ìyá àjọ ní ìsìn dandan ni kí n joyè nínú ìjọ ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀dẹ̀ lé mú kiri, wá jẹ ìyá àbíyè, ọba jẹ̀yà àbẹ̀bí, jẹ̀yà àbíkú, jẹ̀yà olórí burúkú. Ó lọ ṣe fẹ́ gbọ́ má mo fẹ́ jọ olúgbó.
Ẹ sọ fún mi kọ́lá bóyá wà mí.
Ẹ kí má bàa disturb yín ni mo rí pé ẹ busy ni mo ṣe wá sọ fún yín mà.
Ẹ̀mí Ọlọ́run ní ká má tí ì gba aláboyún kọ̀ọ̀kan síbí títí ẹni tó ń yàn gẹ́gẹ́ bí ìyá àbíyè máa fi padà wá.
Ìyá àdúrà, aláboyún ọ̀hún mà ti ń rọbí.
Ẹ àtọ̀run àti onírọ̀bí ẹ̀.
Kó máa lọ.
Bẹ́ẹ̀ kó máa lọ. Ẹ dúró o. Èmi ò ṣe nǹkan kan pàtàrà o. Mo máa wà nú ẹ̀mí láti ṣe gbogbo nǹkan o. Olúwa wí ni mo tẹ̀lé.
Ẹ ìyá àdúrà, mi ò ní Olúwa ò wí. Ṣé pé kí ó kọ́ máa lọ?
Kó máa lọ. Kó máa lọ.
Ìyá àdúrà, ṣé ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa?
Orí mi ò pé nìyẹn.
Ah, mi ò lórí yín ò pé o. Mo kàn ní ṣé ẹ ro dáadáa nìyẹn.
Mo ní máa bá jà o, mọ̀mọ́ mú bí.
Àwọn amúniṣàdúrà àgbà.
Ẹni Ọlọ́run dá ṣe bàjá o.
Ó kó àbí kí ló ń forúkọ ẹ̀ náà? Torí mo ṣe wà yìí, mi wà ní good mood rárá kan mí gan mo ṣe wá bẹ́ẹ̀. Àtìgbà tó ti ṣàn wọlé, ọmọ òun kan ṣàn wá lọ́jọ́ kìíní àná tó pẹlẹngó sẹ́gbẹ̀ẹ́ kan tó ń ronú bẹ́ẹ̀ kó ti fẹ́ kú. Èmi kìíní burúkú wájú ẹ̀ yìí ni mo bẹ́ ẹ sọ̀rọ̀ tí mo gbé ẹ dé level, mo já ẹ lóhùn, mo mú ẹ mẹ́nu bẹ̀. Èmi ẹ náà ló wá fẹ́ máa fi àárẹ̀ fẹ́ máa fi wú, fẹ́ máa fi mí wú wá. Ṣé ò lajú ẹ ni? O ò mẹ́ni tó ń bẹ̀ ẹ bọ́ ni. Ògùn fẹ́ bá mi visit ẹ ni. Ìwọ bá mi jàdú number one ní àbẹ́tẹ̀ tèmi tá forí mi lulẹ̀ sí. Ìwọ tó kàn ṣàn wọ́ fẹ́ máa bá mi lulẹ̀. Ọ̀gbẹ́ni, ọ ti sọ pé òun ṣe kó stop ẹ̀, ó ti yé ẹ, má ṣe bẹ́ẹ̀ mọ́.
Má ṣe kí ni mọ́?
Má ṣe bẹ́ẹ̀ mọ́.
Má ṣe kí ni mọ́? Kí ló ń ṣe ẹ́ gan-an? Kí ló ń ṣe ẹ́? O kàn máa ń tọ̀, o máa ń bẹ́.
Èmi.
Ẹ o kàn máa bẹ́, o máa ṣe bí ọ̀gá, wàá máa tọ̀, wàá máa ṣe bọ̀. Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ? Ìwọ number one jọ number one lórí búkú yẹn ṣó gbé wá látọ̀run ni?
Ọ̀gbẹ́ni, mo ṣiṣẹ́ fún ni.
Iṣẹ́ kí ló ṣe o?
Number one yẹn ò ń fẹnu jẹ ọ̀gbẹ́ ẹ débẹ̀ ni. Àwọn tó fún ẹ lọ́tì, wọ́n fẹ́ pa ẹ́ dànù, wọ́n kàn fẹ́ fi ẹ́ ṣe sàárà.
Ọ̀gá bọ́lá ń bẹ̀jà rẹ, gbogbo orí burúkú tó ń sọ yẹn kò bá èmi.
Ẹ lọ mọ inú ẹ̀.
Kò bá mi.
Jẹ́ gbogbo Jáde tó ti bọ́
yẹn kò káyé. Ó ṣáájú mi débẹ̀ o, kò túmọ̀ sí pé ó máa ṣáájú mi mu. Ó lè ṣáájú mi lè bá
ẹ̀ kan tí mo ti lé ní àti mo wà ní tó ti wà lọ.
Eléyìí tó ti bọ́ ọmọ ẹ lọ́wọ́ ẹ̀
kí ló sọ? Èmi ò wá bẹ́ẹ̀ rojọ́ ju ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ó ti yẹ ẹni ò ń ṣe ròtòròtò. Mo kàn fẹ́ gbé ẹ débẹ̀ pé kó fara ẹ Ara ẹ̀ kò fi balẹ̀. Kó lọ mọ mi sùúrù, kó mọ mi tútù.
Ṣọfẹ́ gbọ́ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀ eléyìí nọ́mbà wà tá à ń sọ yìí.
Ó ti yé ẹ.
Mi ti móyè jẹ náà.
Kò sóyè wèrè, kò ní dá fún àwọn tó fún ẹ lóyè sẹ́.
Kò sí alájà ẹni bọ̀ tó rọ̀ mí lóye.
Ẹni Ẹni tó gbé òye yẹn fún ẹ kò ní jẹ bẹ̀tà láyé. Ògo àbí kí ló pa àwọn tó sọ orúkọ ẹ̀? Mi ìfẹ́ mọ̀ já ẹ̀ rí. Ó yá, mi ìfẹ́ mú ẹ mọ́. Èmi mo mọ̀ ẹ tẹ́lẹ̀, ó yá, mi mú ẹ mọ́. Mo wá jẹ́ last one ni, kò jẹ́ kó rí ẹ kó fa.
Kò sí nǹkan tó fẹ́ ṣe.
Jẹ́ kí orí ẹ kó.
Kò sí nǹkan tó fẹ́ ṣe. Náà máa gbọ́ ọmọ sáré kò ó máa sáré wá
Wá àṣàkẹ́ ẹ̀rọ ajẹ́rì. Ẹ̀yin lẹ̀ ń gbẹ́wèrè ilé yín tó fẹ́ máa fi gé mi jẹ. Ẹ̀yin lẹ̀ ń sọ fún pé ó ti mẹ́nu àbí pé kó máa fò ẹ̀ wọ̀ ẹ̀yìn.
Àbí kí ni?
Ẹ mọ̀ pé mi ẹ mọ̀ mi pé mo máa ń kàn mí ti bára kan mí.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Eléyìí ti ń wáìnì mi jù.
Fíìkì ní sùúrù wà. Kí ló bá ṣí ẹ̀ wọ́n náà máa fara balẹ̀ Kí ló sùúrù?
Máa jáde tán.
Kí ló ṣí yẹ? Máa fara balẹ̀. Ṣó mọ̀ pé gbogbo ṣe ń jáde gbogbo yẹn dàbí jìn.
Òjò tó fẹ́ rọ̀ tó bá ṣẹlẹ̀ tó ẹ bọ́ ẹjọ́ máa sáré ṣáà. Ọmọ kò ṣe má ní ìwọ. Màámi náà dẹ̀rẹ̀ Ọlọ́run àdùn bá rìn má tó ṣe.
Ẹ ọbẹ̀ normal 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 náà ìyẹn náà lọ fà tó yẹn náà. Ó yẹ kẹ́ jẹ́ ká máa mọ sáìsì ara wa. Ó ti yé ẹ.
Ọmọ ìlú, ọmọ ìlú
Kò lè máa fọwọ́ lálẹ́ náà.
Kò possible. Kò possible.
Ó ti yé ẹ, ó ti ń wú.
Ẹ bó ṣe bá dé yẹn, ó ṣàmọ̀ jẹ́ gbádùn ló máa gbádùn.
Ọ̀gbẹ́ni, èmi ò ní kó má jayé, kó má pàlà, ṣó lè fẹ́ra. Ó ti yé ẹ, ó lè ṣe bó ṣe wùn ẹ́. Mi ní kó má ṣe yẹn, àmọ́ ó ti yé ẹ, máa gbé fáwọn tó yẹ kó gbé fún.
Àwọn ló ń gbé fún.
Àwa yìí náà ni.
Bàtà àwọn ta ni.
Àní o máa lọ
Ó ti yé ẹ pé
ẹjọ́ wa ẹjọ́ bí ẹ wọnú.
Àní lè fẹ́ sáré wọnú mi.
Wọ́n mọ̀ bèrè bọ́ mọ̀ ọmọ ìlú ọmọlẹ̀ yìí ní ìwọ.
Mi ò fẹ́ máa mọ ẹ̀gbọ́n lẹ́gbọ̀n ni nà, kí ló ń ṣe ẹ́?
Wá mo mọ̀ kó dàgbà bọ̀, àdúgbò yìí ló dàgbà sí i, àwọn ọmọ àgbà ń bì.
Òkè bó ṣe ń bẹ sọ̀rọ̀, ó sì ń forí lálẹ́. Ó ṣe
Ẹjá lọ fi pàrà parí ẹ̀. Ẹjá lọ fi pàrà parí ẹ̀. Ẹjá lọ jẹ pàrà. Ẹjá lọ jẹ pàrà. Ẹjá lọ jẹ pàrà.
Ọ̀gbẹ́ni, ó lọ fàgàn ṣá.
Bìkíbìkì.
Dáàbọ̀ síbí báyìí, ọmọ mi náà ní ẹ̀mí ṣáà lè
Àwọn kan sáré àìsí ìsìnkú ló dé ni. Èyí wà lára ọmọ ìgan tipẹ́ o. Ó jáde tán fún mi sẹ́ẹ̀.
Jẹ́ ń bẹ̀, jẹ́ ń bẹ̀.
Jẹ́ kí n bá mi.
Owó ní gẹ́gẹ́ sí.
Wọ́n ti máa gbé.
Ó ti lọ bẹ́ẹ̀.
Ó ti lọ, ó ti parí báyìí.
Àbúrò ìbẹ̀ tí ó ti yanjú ẹ̀. All case na settlement.
Sherry, at this point, mo feel pé a máa ní láti inform Association of Midwifery or headquarter church yìí gangan. Because irú selfishness wo nìyẹn náà? Gbogbo àwọn aláboyún tí a tọ́jú nínú church yìí, wọ́n lè bímọ síbí ìbàmọ́ nítorí pé ìyá àdúrà fẹ́ kí ọmọ àwọn tó ti ya ìpáǹle sí ìgboro yẹn kó wá jẹ́ ìyá àbíyè lé wa lórí. It's not nice. It's not.
Gangan nù.
Ẹ wo, ẹ̀yin, ẹ jẹ́ ká ní sùúrù. Ibi tọ́rọ̀ dé, ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo wa pátápátá náà la mọ̀ pé ọmọ yóò kí n ṣe báyìí tẹ́lẹ̀. Ọlọ́run mọ nǹkan tó gúnràn pẹ̀lú ẹ̀. A mọ̀ fún ara wa pé ó ní sùúrù, ó níwà pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ o, ní tó bá wà nù lọtí báyìí lọtí máa ń pa mọ́.
Àbí?
Lọmọ tá a mọ̀ pọ́ lọ́jà ní kó tó dé. Ẹ a mọ̀ pọ́ lọ́jà ní kó tó dé. Inú ọmọ ibi tẹ́ ẹ ti gbọ́ pé ó níwà rẹ̀lẹ̀, ẹ ó ní tẹríba, ó lẹ́mìí sùúrù. Kò yé mi o, kò yé mi o.
Alàgbà tí mú ó.
Ṣé ká dẹ̀ má lè sòótọ́ ọ̀rọ̀ mọ́? Ká má lè sọ̀rọ̀ mọ́? Ọjà jọjà lọ ní. Ọjà tó ń gbé náà nígbà tó dé bí bàbá ọjà lórí, òun ló jẹ́ kó rí bó ṣe rí yẹn. Ẹ jẹ́ tètè tójú bọ̀ ká mọ tá máa ṣe o. Ẹ jọ̀ọ́ o. Tèmi ni pé ẹ jẹ́ kán sílé agbẹ̀bí tán tì. Ẹ rántí pé ìyàwó mi wà nù oyún. Ẹ jọ̀ọ́ o, mi ń lówó hospital o.
Ìyẹn la lè gbà.
Ẹ wo.
A lè gbà yẹn.
Ìyá àbíyè tí wọ́n ti lé agbẹ̀bí náà, àwọn náà máa rí tó ń rí. Ẹ jẹ́ ká tiẹ̀ la ojúlẹ̀ báyìí. Tá a bá la ojúlẹ̀, ó máa rí nù náà. Ó máa rí nù.
Á dẹ̀ la ojúlẹ̀ kójú ọ̀run dẹ̀ ti pè.
Kó fọ́ dànù.
Àbí ká là kó fọ́.
Sùúrù yìí náà lè máa ní ká máa ṣe.
Ìgbà kan tí ẹni sùúrù tí ẹ sí òkúta jìnnà kò ń ṣèṣe.
Èèyàn kan máa waste gas dànù ni.
Ìmọ́lẹ̀ àtàn fọmọ ìmọ́lẹ̀. Mo ní bó.
Mò ń gbọ́ ẹ, wọ́n ní ìyá ẹ fẹ́ rí mi.
Mi ò rán mọ́mì sí ẹ, mi ni mo fẹ́ rí ẹ.
Ṣọdẹ ìdílé rẹ̀. Ṣé mọ́mí ẹ ni mò ń sọ ni? Wọ́n lóun ló fẹ́ rí mi, nǹkan tí mo mí nìyẹn.
Mo ti gbọ́. Gbogbo ẹ̀rí ọ̀rọ̀ Tó wà nílé ìlú jẹ́ kí n wá rí ẹ. Sọ mi ti yẹn ń sìn. Now, o ò súnlé mọ́ rárá. Ẹ́ a church, o ò wá church mọ́. Mo dẹ̀ ti try láti bẹ sọ̀rọ̀ countless times. Ṣé ló kàn ignore mi? Ó ṣe ń hùwà yìí, àwọn nǹkan tó ń ṣe yìí, ó ti fẹ́ dá àárẹ̀ sí ìyá àjọ lára. Yes, ó fẹ́ fa àìsàn sí wọn lára. Eh? If there's any, oh God, if there is any problem, if there's any issue on ground, Ogweri, confide in me. Àdèmá mọ́ bá ṣe máa fi àdúrà squash ẹ̀. Ẹ́ kò sí nǹkan tágbára àdúrà ò lè ká. Kò sí nǹkan tó lọ́run ṣe tì. Ó ti wọ́n títí ọmọ ìyá àjọ. Ẹ́ wọ́n rúbi tó wà yìí, ẹ kò yẹ fún ọmọlúàbí. Confide in me, please.
Yọta ni ẹ náà. Rosby tiẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ò jẹ́ mi. Yájọ yájọ olórí burúkú ògan ló ń sọ. Ṣọ́ọ̀tì ṣàìsí ni. Ṣọ́ọ̀tì jọ́lọ̀ ń pè.
Ìyá ẹ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Jáwèrè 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 ẹ. Òun pa òjé bíbá ẹ̀ sí òun pariwo ìyá àjọ ní wọ́n ṣàìsí àbọ̀ ṣaláìsí àbí wọ́n ṣàárẹ̀ àbọ̀ ṣàìsí ló pé. Mo dẹ̀ béèrè, mo ní ṣọ́ọ̀tì jọ́lọ̀ ń pè, èèyàn tó bá ṣàárẹ̀ ó máa padà ṣàìsí ni. Àbí kí ló ṣẹlẹ̀ gangan náà tó dẹ̀ wá ranjú mọ́ mi? Ṣé mo mọ̀ yálà ìjà ẹ̀rí ni bó ló ti wá gan-an?
Ogweri, ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Àníwọ́.
No matter what, tí kò bá tiẹ̀ sá sí ẹ lọ́pọlọ, you must understand that I'm still your fiancé. Yes! Àdúrà náà máa fi jagun kínní, nǹkan tí mò ń wò lára ẹ̀ ń ṣojú lásán mọ̀. Yes!
Mo sọ pé ṣé nǹkan sá sí mi lọ́pọlọ?
Kó mo ṣe bá mi sọ̀rọ̀.
Kò ní dáa fún ẹ, kò ní ra gbá fún ẹ. Àjẹ́ ìjálẹ̀jà ẹ̀ máa bàjẹ́ dàbí lórí búkú lẹ́yìn. Níbo ló ti wá lọ? Lọ sọ́mọ fún ẹ rí ni. Ṣé mo mọ ọ ní ìwọ fẹ́ǹsì mi àbí kí ló ti gbà àbí kò fẹ́ ó fẹ́ sóríire? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ̀yin ọmọ ọlọ́mi ẹ̀rọ àgbà mi kẹ́. Mi màmá mi tó lórí burúkú ìtiwá ọ̀nà alẹ́ mi ní fọwọ́ ṣe máa pàgọ́ lórí ìjà ẹ̀.
English ẹ̀ dìde náà.
Mójú ẹ̀ méjì tó kù lẹ̀.
Ẹ rẹ̀ sọ̀rọ̀ yín o.
Olójú mẹ́rin, kí ló ṣe ẹ́?
Ẹ bọ̀ kọ́ mi ò fẹ́ kó fara rẹ̀.
Lọ báyìí, lọ báyìí.
Ó mọ̀ kọ́ ẹ lórí ti yẹ ìtọ́dọ̀. Wọ́n bí ó ní pa ayé rẹ̀ bàjẹ́ ni. Oníṣàmẹ́ oníṣòwò.
Màámi, màámi, ẹ wá.
Ẹ̀yin kan ti dọ́lẹ̀ jàre. Ọmọ ọlọ́wọ́ mo bẹ́ẹ̀ kẹ́ ti kù sómi fún mi. Ọmọ ló ṣì lẹ́lẹ̀.
Màmá, ẹ ṣe àkọ́kọ́ tó ṣẹlẹ̀ ni. Ìgbà wọn lè bẹ̀rẹ̀ sí rò pẹ̀lú ẹni tó sọ English. English eléyìí ti pọ̀ tó lè níwọ̀n.
Àní mi ìmọ̀ mi tí yàrá jẹ́ ẹ̀ ti wá sẹ́ẹ̀ lọ́wọ́ tiẹ̀ dúró èmi báyìí fún bọ́lọ́ ta ló sọ pé mo wà mí báyìí.
Èmi ò mọ̀ fẹ́ toast mi, èmi ò mọ̀ pé gbẹ́jọ́
wa. Àwọn máa lọ kó sọ́wọ́ wọn 419 ni wọ́n o.
Èmi ò mọ̀ fẹ́ toast mi.
Ọmọ ọba ni wọ́n, ìwọ kọ́kọ́ lọ́wọ́ bá jù lùpẹ́ alátìlẹyìn.
Ìjọba lè stress ṣàyẹ̀ jókòó jọ. Wèrè náà dà.
Yìí lẹ́yìn mi bá ọkọ̀ mi kọ́ ló ń balẹ̀ ni. Ọkọ̀ mi kọ́ ló ń balẹ̀ ni. Orí jábúyà ìjọ.
Tó bá padà wá.
Orí jábújọ já ni.
Ó ti wá sí wa létí pé ẹ ti lé agbẹ̀bí pa nítorí ọmọ tiyín tó yà sọ́nà mìíràn yàtọ̀ sọ́nà Ọlọ́run.
Ah, ah, ó ti o, èmi ò torí ọmọ mi ti fẹ́ pa ọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Láà, ìyá wa, ohun ara yín lẹ gbọ́. Ó ṣe wá jẹ́ pé ọmọ yín tí kò sí nílé tẹ́lẹ̀, ìgbà tó délé wá wò pé ìwọ ló tọ́ sí láti jẹ ìyá àbíyè. Ìyá wa, kò dáa, kò dáa.
Nígbà tí Ọlọ́run fi ràn wọ́n tán lọmọ tó lè wálé.
Ẹ á tiẹ̀ gbọ́, a gbọ́ pé public health course lọmọ yín lọ ṣe lọ́hùn, torí ẹ̀ lẹ ṣe feel pé òun ló deserve láti jẹ ìyá àbíyè. Ìyá Ayọ̀, ìyá rántí, àwọn yẹn ò kúkú kàwé, ìyá wa.
Bó ṣe mi náà ń kọ́ ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ síjọ ọmọ ẹlòmíì.
Ah, ah, rárá o, kì í ṣe bíi ti ìjọ wa yìí. Ṣé ẹ ti gbàgbé ìpìlẹ̀ bàbá tó dá ẹ̀ka yìí sílẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ohun tí a mọ ìjọ wa yìí fún ni wípé aboyún máa ń bí wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Àgàn á ti ọwọ́ àlàbá ìbùsùn. Wọ́n á fi pa ọmọ lára. Ah, ah, ẹ̀yin wá fẹ́ tilé àgbẹ̀bí pa. Ah, ah, ìyá wa, kò dáa, kò sún ọ, ìyá wa, kò bójú mu. Ṣé ẹ mọ̀ pé bíi pé ẹ fẹ́ ti ilé ìjọsìn pa ni? It's not good.
Ẹ̀yin èèyàn mẹ́jà ní sùúrù. Ṣé bóun lẹ ti gbọ́ tí wọ́n sọ yẹn? Ẹ́ ẹ̀yin gbogbo yín pátápátá náà lẹ mọ̀ pé ìyá àbíyè wọn kì í sọ ń tọ́lọ́run ò bá fi rán wọn.
Ó ti tó jàre. Ah, kí lẹ̀ ń sọ lẹ́nu gan náà? Tẹ́bà mọ bẹ́ẹ̀ ṣe lè dá sọ̀rọ̀, ẹ ṣáà jókòó, ẹ fọ́ lọ́rùn, ẹ máa wòran. Ẹ̀yin èèyàn mi, Ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò. Bọ́rọ̀ bá ṣe rí gangan, ẹ jẹ́ ká jẹ́ kí ìyá àbíyè mọ̀.
Sọ láàrin náà.
Ajé ní múni pẹ́kọ̀rọ̀.
Ó dáa, kò burú, ẹ ṣe sùúrù, tọlọ́run ló máa ṣe. Mi ò ṣe nípa tara o, Ọlọ́run ṣe sùúrù.
Ẹ ṣáà ti gbọ́, ẹ ṣe sùúrù, tí Ọlọ́run ló máa ṣe.
Olúwa dìde, Olúwa dìde kó pè mí níjà. Ah! Mi ò dáṣe. Wo bí àwọn ènìyàn tí wọ́n ti ń gàn ọ́, àwọn ẹlẹ́ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gàn ọ́. Wọ́n ní kí ni mo jẹ́, kí ni mo já mọ́, ta ló rán mi iṣẹ́? Ó dẹ́ dà mí lójú. Gbogbo Ọlọ́run ẹlẹ́dàá mi ló rán mi níṣẹ́. Tó o tiẹ̀ ní fi mí sílẹ̀, ó gbọ́dọ̀ fi mí sílẹ̀. Wá gbèjà mi jà, yá jà fún mi, jà fún mi ní gbogbo ọ̀nà. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde alágbára, dìde Ọlọ́run mi, ó wá ṣèrànwọ́ fọ́kọ mi. Ah! Ọlọ́run dìde, ràn mí lọ́wọ́, dìde tógúntógún, dìde tìjàtìjà, ṣèrànwọ́ fọ́kọ mi, ràn mí lọ́wọ́, bá mi ṣe tí ẹ wá sọ̀rọ̀ mi dòótọ́ yìí, sọ̀rọ̀ mi dòótọ́, gbàdúrà mi.
Bọ̀nà bàdí, koríko bọ̀nà bàdí.
Ah, Ìyá àdúrà, mo dúpẹ́ o, mo dúpẹ́ gan. Ẹ wo iṣẹ́ kan wọlé lọ́tún lọ́sì, kódà èmi gan ẹ wo kò tiẹ̀ wá sí ìsinmi báyìí. Bàbá, inú mi dùn, inú mi dùn, ẹ ṣeun.
Ọlọ́run ló ṣe é.
Yes,
Ah, ẹ mọ̀ pé tí àdúrà aládùúrà tó bá gbà tán, ọwọ́ aládùúrà ò kì í kà.
Ah, ìyá àdúrà, ọwọ́ mi ò ká ilé. Ọmọ inú mi dùn. Mo kàn ń ṣiṣẹ́ ní òun lọ.
Yes, aya bẹ̀rẹ̀ tó méjì ní ọkọ̀ tó ṣọlọ̀ yàn. Ọkọ̀ tó ṣọlọ̀ yàn. Ìyẹn ló ń gbé ìtọ́nà
Jésù rẹ̀ ní.
Yẹ lọ. Kí lè wọ́n wò tẹ́ fi wọ́n bẹ̀rẹ̀ báyìí? Àwọn ẹ̀ tí ló gbogbo ogun fọ́rẹ̀ ní ìgbóná ni o. Ọlọ́run.
Olúwa.
Lórúkọ Jésù.
Àmín Jésù.
Olúwa ti bá mi bá jẹ́ gbọ́ mi ní wíwá àtàlórí òkè yìí o.
Jésù.
Mo bí kò sí pé agbókun wọlé agbókun jáde.
Bẹ́ẹ̀ni.
Olúwa wọ ọmọ ìsọ̀. Olúwa wọ ọmọ ìsọ̀. Olúwa wọ ìsọ̀. Kàdà tó lọ. Kò yé mi. Láì lójú eléyìí. Ọlọ́run o, ajẹ́rí wà ládùúgbò yìí o. Ṣàánú mi o, ṣàánú mi Ọlọ́run. Ẹ wọ ọmọ yìí sọ, ẹ wọ́n sọ. Tẹ̀lé ẹ̀yà ayọ̀.
Yes, ma.
Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ara ayọ̀ ti yá. Kọ́lá náà tọ́kadà gbá. Ọlọ́run òjò mẹ́mí ẹ̀ lọ. Torí ìlérí Ọlọ́run lórí òkè Ọlọ́run gbẹ́bẹ̀ mi sẹ́. Ó láàrin gbókù wọlé, àní gbókù jáde. Ó dẹ̀ mú ìlérí ẹ̀ṣẹ̀. Dúpẹ́ Olúwa. Ṣé o. Àmọ́ ìyá ayọ̀.
Má.
Má robi sí yàn o. Má dẹ̀ dìtẹ̀ ẹnikẹ́ni. Tọ́lọ́run ẹni kó má ṣe. Jọ torí Ọlọ́run. Ó gbọ́.
Ti bọ́ ma.
Báwọn ní fi ẹ́ lẹ̀.
Àmín, àmín. Ìyá àdúrà. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run orí òkè yìí. Mo dẹ̀ dúpẹ́ lórí ìpè tó pè yín. Mo dúpẹ́ pé Ọlọ́run orí òkè yìí ò dojú tì mí.
Ah, ọba ńlá.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run orí òkè yìí. Ah, ó mà ṣe o. Ìwọ ló ṣẹ́gun fún mi, tó ṣẹ́gun fún ìdílé mi. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Ah, ìyá àdúrà, ẹ ṣé, mo dúpẹ́. Mi ò lè dúpẹ́ tán. Àmọ́ ẹni kí n má robi sẹ́nikẹ́ni. Mi ò robi sẹ́nikẹ́ni. Mi ò dẹ̀ ròkà sọ́mọlàkejì mi. Ọlọ́run orí òkè yìí ni mo gbójúlé. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba tí kì í fi ẹ̀dá sílẹ̀ kò ní fi mí sílẹ̀.
Àmín, àmín. Ìyá Ayọ̀, ó dáa. Olúwa pé téèyàn bá ti gbọ́, á mọ bó ṣe máa sára. Ó lè má jẹ́ sí i, ó lè jọjọ́ iwájú, ṣùgbọ́n gbà téèyàn ti gbọ́, èèyàn mọ bó ṣe máa ṣọ̀rọ̀ ẹ̀. Ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọ mi ń kọ́?
Wọ́n wà mà.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Ṣé.
Yes.
Ẹ pẹ̀lẹ́. Báwo lára yín báyìí?
Ara mi ò balẹ̀ o. Gbogbo èyí ó jẹ́ tèmi náà.
Ẹ pẹ̀lẹ́.
Dókítà.
Yes.
Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe pé ẹ̀yìn mi ti kàn?
Rárá, rárá. Ẹ̀yìn yín ò kàn. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé à ń dúró kí result scan àti test tá a ṣe fún yín kó jáde. Tó bá ti jáde, then a máa mọ nǹkan tó kù tá a fẹ́ ṣe fún yín. Ṣùgbọ́n and then ẹ̀yin náà ẹ ń ronú. Irú àsìkò báyìí kọ́ ló yẹ kẹ́ máa ronú. Ìrònú tẹ̀ ń ro yìí ó máa máa dá nǹkan míì sí yín lágọ̀ọ́ ara ni. In fact, oògùn tá à ń lò fún yín gan ò ní ṣiṣẹ́. So tó kò bá iṣẹ́ lára yín, báwo lára yín ṣe fẹ́ jà? Ìrònú yẹn ẹ̀ ní ìdẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ tí ẹ̀ ní ìdẹ̀ rárá rárá rárá. Ẹ ní ìdẹ̀ o. So ẹ máa ní láti ràn wá lọ́wọ́ káà náà lè ràn yín lọ́wọ́ ni o.
Wọ́n ti bọ́. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́.
Àmín.
Ìnira ẹ̀ pọ̀.
Ara ò ní ní yín. Nǹkan tó ṣẹlẹ̀ báyìí ni pé ẹ lálejò ní reception, so wọ́n ní láti church, wọ́n ní pé kán yọjú sí yín.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú bá ń dárò ara mi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Èmi kò ní fọlọ́run sílẹ̀, òpó Ọlọ́run ni mo dì mú o, torí mo mọ̀ pé kì í dojú tì ní. Ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Bógun ayé dìde, bógun ayé dìde, èmi mọ̀ pé òun
Káàdì ìrántí.
Mr. Peter.
Èmi náà ni.
Ṣẹ́yìn náà ti gbọ́ ni?
Ẹ ti gbọ́. Gbogbo ilé ìjọsìn pátá ló ti gbọ́.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́. Nǹkan burúkú ò ní ṣe yín.
Ó ti ṣe mí. Ó ṣe mí.
Ní jù báyìí lọ.
Àmín. Àmín.
Àmọ́ ṣé ẹ lè ṣàlàyé fún mi ní pàtó bó ṣe ṣẹlẹ̀ gangan?
Ọjọ́ burúkú èṣù gbomi mu lẹ́rántí. Ebi mò ń bọ̀ ni. Orí òkè tí máa ń gbà tó jẹ́ pé àtìgbà tí mo ti ń gbé bẹ́ẹ̀ ni mo ti ń gbàbẹ̀. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀, mo bá gbàbẹ̀. Mi lè sọ pé nǹkan báyìí pàtó ló yọ mí. Ẹsẹ̀ mi bá rí.
Jésù.
Bẹ́sẹ̀ mi ṣe rí báyìí.
Jésù.
Ǹjẹ́ kí n dúró rárá? Èrí mi fọwọ́ mi sí. Ó bọ́ ní omi rárá dúró. Bí mo ṣe bára mi ńlẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ mo já rí pé lójú ọ̀run nígbà tí màá fi dé wálé. Ọ̀gá ọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ara ò ní ní lórúkọ Jésù. Bàtẹ́ wá lára nìyí báyìí. Àwọn dókítà sọ fún mi pé àwọn ṣe kúrò lọ́dọ̀ yín sẹ́ni.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ṣe kúrò lóòótọ́ ni. Àmọ́ mo sọ fún wọn, mo ní sẹ́yìn mi ò tí kàn. Mi lè fẹ̀yìn dìde jókòó mọ́. Ìnira ipò.
So Gbogbo ìtọ́jú wọn yìí ṣì kò wá tí bọ́ sípò náà ni.
Ìnira ipò. Kò bọ́ sí o. Kò bọ́ sí o.
Àbí kí n sọ fún Yàdúrà kí wọ́n wá ṣàdúrà fún yín ní ìkan àwọn kan.
Ìyá àdúrà kẹ, ẹ máa jẹ́ kí ìyá àdúrà wá bí o. Wọn gbọ́dọ̀ wá bí o. Ẹ fi ìyá àdúrà lẹ̀ láàyè ọ̀dọ̀ tiwọn.
Ẹ jẹ́ wá bá mi bẹ̀ lọ.
Irọ́, ìyá àdúrà ti ilé ìjọsìn wa ni.
Mo mọ̀, ẹ má jẹun wá bí o, Ọlọ́run ní kí n máa bẹ̀ fún mi o. Ẹni kọ́ ló ń dáríjì mi o. Ẹni kọ́ ló ń dáríjì mi.
Ìdáríjì.
Kọ́ ló bá mi gbé mi sípò ìnira ipò o. Ìnira ipò o. Ìnira ipò o.
Ìmọ́lẹ̀ àtàn fọmọ ìmọ́lẹ̀ o. Ee, koríko. Ee, koríko. Ee, koríko bọ̀nà bàdí. Koríko bọ̀nà bàdí. Koríko.
Tó bá dára, mo gbàdúrà tí ọwọ́ yìí lọ, mo gbà jẹ́ kí gbogbo ogun máa ṣẹ́, jẹ́ kó máa ṣẹ́, jẹ́ kí máa ogun máa ṣẹ́ kí máa.
Koríko bọ̀nà bàdí. Koríko fọ̀nà mi. Koríko.
Michael Olùṣègùn yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀ máa ṣe dúró pẹ́. Michael Olùṣègùn yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ̀ máa ṣe. Ó ti wó o, ogun èṣù ó wó lulẹ̀, ó ti wó o, ogun èṣù ó yẹ máa wó, ẹ máa wó gbogbo ogun tó lè gbé, ó yẹ wó, ó wó o, ogun èṣù ó wó lulẹ̀, ó ti wó o, ogun èṣù ó wó lulẹ̀, ó ti wó o, ogun èṣù ó wó lulẹ̀. Jésù ọmọ Ọlọ́run, hallelujah ẹyọ kan, owó ogun Jẹ́ríkò, ó yá bí mo ti gbàdúrà jù, gbogbo ogun kó máa wọ́, gbogbo ibi tí èṣù tó lọ gẹ̀gùn sí àgọ́ ara ọmọ mi láti fi ṣe ìbàjẹ́ mbẹ̀ lórúkọ Jésù, Olúwa tú sílẹ̀, Olúwa tú sílẹ̀, Olúwa tú sílẹ̀, Olúwa tú sílẹ̀. Ẹ sọ fún wa, ẹni ẹ̀yà yóò pa àwọn àlejò, wọ́n fi bẹ̀rù mojo jáde kó mi kọ́lọ́fín wọn. Mo gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ gẹ́gẹ́ bí ẹni ìpè, ó yá gbogbo ibi tí àìsàn wà lára ọmọ mi, ó yẹ tú, ẹ máa tú, ẹ já, ẹ já dànù, ẹ já dànù lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yẹ ẹ máa já, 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 ẹ já lulẹ̀.
Oya, èmi ọmọ líle.
Èmi ọmọ líle.
Èmi ọmọ líle.
Èmi ọmọ líle.
Ẹ bá gbé wèrè wá. Ẹ máa rí wèrè.
Àwọn tó bá ṣe dáadáa, ẹ máa rí dáadáa.
Ẹ bá lẹ́yìn gbà, ẹ bá lẹ́yìn gbà, ẹ máa rí.
Ee, wọ́n ti gé tì mí lọ. Òbí ọgbà kankan, orí kankan, ọmọ líle. Ọmọ ọlọ́ọ̀fẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, irú ìjókòó yìí lásán, ìjọba Johnson ni mo fẹ́ pè, ó máa tẹ́wọ́ kàṣà. Kàṣà níjọba Johnson máa ń mú.
A máa pa kí mu Nairobi, a máa pe lecturer, ó máa ń ṣe nǹkan tó.
Aláyé ọlọ́run ó máa ń ṣe gógó, ó máa ń ṣe gógó.
Àjẹsẹ̀ idán ó ti tẹ̀lẹ̀ wá ṣe. Ó ń ba, ó ń ba.
Everywhere good.
Iṣẹ́ burúkú lélẹ̀. Èmi ọmọ líle. Èmi ọmọ líle.
Ẹ bá rí wèrè.
Ẹ máa rí wèrè.
Ẹ máa ṣe dáadáa.
Ẹ máa ṣe dáadáa.
Ẹ máa rí dáadáa.
Kò sákòókò. Àgbà kankan. Wọ́n ti gé tiwa lọ. Àmọ̀yàn kan kí ló kà wá. Àgbọ̀n pẹ̀. Àgbọ̀n pẹ̀.
Àwọn ọmọ líle.
Àwọn ọmọ líle. Àwọn ọmọ wèrè.
Náà ló ní Dangote lọ́wọ́.
Ọlọ́sẹ̀. Àti mo tẹ̀ fẹ́ máa wà. Irú fàájì mo fẹ́ máa ṣe pẹ̀lú Dangote níṣẹ́.
Big sap, big sap.
Ah, pẹ̀lú Tọ̀ìtọ̀.
Ọmọ tọ̀ìtọ̀ ní ẹ̀.
Ọmọ tọ̀ìtọ̀
Ẹgbà ẹgbà. Ẹ wá ẹ wá lé.
Ayé yẹn kò sí bóyá o.
Ọjà burúkú lélẹ̀.
Eliwa fara náà rẹ̀ yá dábàá o. Jimmy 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 ra oyin Jimmy ra Jimmy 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 Jimmy
Jésù Kristi ọlọ́sẹ̀.
Jimmy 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 Jimmy
Ẹ bá wá ló ṣẹlẹ̀, o ti máa ọ̀dẹ̀ ṣe bí àsè, o ti pẹ́ nu kínní ìnà. O mọ̀ fáwọn ọjà kan tó bá fà á tó bá rí Jésù. Àkọ́ máa bí pé Ọ̀bọ̀ báwo ni kí ni kọ́lọ̀ Jésù ṣó pupa àbó dúdú? Sójọ́ tó máa ń gbé sí ṣọ́ọ̀ṣì yẹn gangan tó pupa tó ní bẹ̀bí ẹ̀.
Ṣóhun ni.
Ṣóhun ni. Àbẹ̀rù kúbi tiwa náà ni Jésù.
Ọmọ líle ni Jésù máa jẹ́.
Ṣé Ọlọ́run Jésù máa gíran gan ìjọ mi?
Excuse me, who are you guys?
Ọ̀rọ̀ yìí ti ń jọba yín ní o.
Tó bá ń gbọ́ ó ti lọ fà.
Ó ti lọ fà fà.
Bó ṣe wà yìí, yankí ló ti ń dún. Ó ń bá ọ̀pìtì kó máa ń ṣe mítìnì bó ṣe wà yìí. Bọ̀ wá ṣàjẹ̀jẹ̀ ṣàjẹ̀jẹ̀ ìwọ ló ń ródán burúkú yẹn. Nǹkan tó gbé fàlàyé yìí ó kọjá ọpọlọ o.
Èyí tí mi pò fún lélẹ̀ bó ṣe wà yìí. Sami Lamba olólọ introduce mi fọmọ Farouk yẹ. Ibro bàbá Bólú ló máa ń ṣọjà yẹn.
Pẹ́sẹ́ńtà náà jẹ́ ń bẹ̀ àpò ẹ̀bẹ̀ ló wá padà sẹ́tù ẹ̀.
Ó sọ ajé. Ọ̀gbẹ́ni ohun ẹ̀jẹ̀ kò sọ ohun sísá. Ó ti tó.
Ẹ jọ̀ọ́ tó yọ náà. Ẹ má bínú. Please, where am I?
Yan ìyá bẹ́tẹ̀, you farabalẹ̀, yẹ, calm down ló ń jẹ́ bẹ́ẹ̀.
Alákúta ló
Ẹ jọ̀ọ́, ó yẹ ṣé kò ṣe inú ìjọsìn yẹn kí wà?
Inú ìjọ náà ló wà, ìjọ àwọn ọmọ ọ̀tá.
Ọmọ ìjọ la wà, ìwọ ti jẹ yáyá di.
Ìjọ àwọn ọmọ gbó bó ṣe wà yìí, orin ọpẹ́ yẹn ló gbé ìrìn àjò ọmọ líle.
Ọmọ líle.
Ẹ jọ̀ọ́ tó yọ lọ́ọ̀ má mi ń kọ ìyá àjọ.
Ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀ má kà. Ọmọ oníbẹ̀bẹ̀ sùn.
Aláta, ọmọ ìdájẹ́
Aláta.
Ó máa ní Ó máa ní ìdátẹ́gùn náà o.
Ẹsẹ̀ ẹ̀jẹ̀ ẹsẹ̀ ẹ̀jẹ̀ ẹsẹ̀. Àlàyé jókòó jọ ọ̀gbẹ́ níbo ló ń lọ.
Please, I need to go.
You need to go.
Ọmọ ẹni jẹ.
Please, I don't know you guys.
Ọ̀gbẹ́ni tájọ wà ti pẹ́.
Ó mọ́ bá mi Àṣàkẹ́.
Èmi sájẹ́rì tí máa kó fún ẹ gbogbo ìgbà.
Ó máa clear.
Jesus Christ. Jesus Christ.
Ó ti ń pe Jésù yìí jù wá ní Jésù lára.
No, God forbid.
Mo sọ pé lórí sàjẹ́ yóò mọ̀ pé òun ló dáwé èrè lẹ̀. Ó mọ̀ pé òun ló dáwé èrè lẹ̀. Mo sọ pé ẹgbẹ́ kan máa mọ̀ kó tó máa gbé fara kiri.
Arábìnrin, arábìnrin, ẹ má bínú o. Bí ẹ ṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ wò, amúmi rí wípé ẹ ń ro nǹkan kan, nǹkan tẹ́ ẹ dẹ̀ ń rò kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ìjọ tí abatẹnijẹ́ bá dẹ́kun àti batẹnijẹ́, ìjọ náà la ó bàjẹ́. Ẹ má darapọ̀ máwọn tí wọ́n sọ wípé ohun tí Ọlọ́run sọ fún ẹni yẹn kọ́ ló ń sọ. Bí Ọlọ́run ṣe ní kó sọ, òun ló sọ òun. Ẹ ẹ̀ ní fẹ́ ru tiyín sílẹ̀ kẹ́ ẹ gbẹ́rù ẹlẹ́rù sórí o. Àwọn tí ẹ rò pé ọ̀rẹ́ yín ni, àwọn gangan lọ̀tá yín. Wọ́n ní amójúnjọ ọ̀tá ẹni, ọ̀rẹ́ ẹni ò sì sóúnjẹ. Ẹ jọ̀ọ́, báwo la ṣe fẹ́ ṣe é? Àti pé pàápàá ẹni tá a pè lọ́rẹ̀ẹ́ ẹni gangan lọ̀tá ẹni. Ẹ ṣọ́ra.
Ẹ ṣé sà. Ní àṣálẹ́ yìí, a ó lọ sí inú ìwé Oníwàásù orí 1 ẹsẹ̀ 2. Ó wí báyìí wípé asán nínú asán. Oníwàásù náà wípé asán nínú asán. Gbogbo rẹ̀ asán ni. Èrè kí ni ó jẹ́ fún gbogbo wa tá a bá jèrè ayé tá a pàdánù ẹ̀mí wa? Lẹ́yìn ikú, ìdájọ́ ló kàn. Kò sí ẹni tí ó ní agbára láti fi ìgúnwọ́ kan kún ọjọ́ orí rẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, kí wá ní bákabàka tá à ń bá káàkiri?
Àsìkò ṣì wà fún wọn láti tọ́mọ ọlọ́àbí.
Dáríjì mí Jésù, mi ò ní ṣe irú ẹ̀ mọ́. Mo bẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀ṣẹ̀ mi.
Bàbá, nítorí ẹ̀jẹ̀ mi ò ní ṣe rẹ̀ mọ́ o. Ọlọ́run o, Ọlọ́run dáríjì mi, dáríjì mi, èmi ni.
Kódà bí mo ṣe ń gbọ́, wọ́n ní ìyá àdúrà àti àwọn ọmọ ìjọ tó kù wọ́n ti lọ sórí òkè tọ́nà fẹ́ lọ.
Wọ́n ti lọ, wọ́n ti kó àwọn ọmọ ìjọ lọ àtọmọ wọn. Èmi gan bá tiẹ̀ lọ, àmọ́ torí pé mo wà nígbèlé ni ò jẹ́ ń tẹ̀lé wọn lọ. Ẹ àti pé ẹ̀yin ńkọ́, kí ló tẹ̀yin ò lọ?
Èmi mi ò ṣalábòsí o. Ọlọ́run mi pàápàá lóhùn kí n gbé níbi rúdurùdu, torí náà èmi ò fẹ́ rúdurùdu, mi ò fẹ́ jàtìjàtì. Alábòsí ni ìyá àdúrà náà, alábòsí ni wọ́n. Ṣé lídà gidi máa ń ṣe bọ́ ṣe ń ṣe yẹn? Ẹ̀ ń rí wa tá à ń ṣe wàhálà fún yín láti jọ inú ìjọ, ẹ̀ ń wò wá. Àwa ṣe gbogbo wàhálà yẹn tán, ó wá tó àsìkò àti gbádùn ká kéré iṣẹ́ ọwọ́ wa, ẹ wá fẹ́ gbé fẹ́ lómi. Ẹ wo, fún tí ò bá fi mú yín jẹ ìyá àgbẹ̀bí yẹn, kí n dẹ̀ jẹ dẹ́pútì yín, ẹnì kankan ní jẹ́nu jọ yìí o. Ah, kì í ṣe ojú mi lèèyàn kan ṣe máa jẹ̀yà bí ẹ̀yẹn níjọ.
Ọ̀dà kí ni kí la máa ṣe báyìí?
Ká máa ṣe báwo? A máa bẹ Ọlọ́run tí wọ́n ni. Tó ṣe ń képe Ọlọ́run tó ń gbọ́ làwọn náà képe Ọlọ́run tó ń gbọ́ tiwa náà. A máa bẹ Ọlọ́run, Ọlọ́run tèmi ajá màmá là, ajá afa gbogbo ẹ̀yà játijàti, á ṣe yànmọ̀yànmọ̀ ni. Kí ni?
Ìyá aládùn.
Irú ìwà wo ni? Èèyàn ṣe máa ń ṣiṣẹ́ tí ò ní jẹ́ ń bẹ̀.
Èèyàn burúkú tó tó ìyá àdúrà òsì.
Kò sí o.
Ṣé ẹ ti ṣe tán?
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ ò dà, máa tẹ̀lé yín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Mi fẹ́ kọ́kọ́ mi gbọ́ nǹkan tá à ń sọ. Pé tá bá dé ló máa bá mi wí ni pé òun ò fẹ́ rí kí òun ò fà bò sí pé kí n yé dì pàǹpà. Eléyìí kẹ̀dẹ̀ kì í sọ̀rọ̀ dì pàǹpà. Mo fẹ́ jà fẹ́
Ẹ tètè máa lọ, ẹ máa ẹ̀kọ́ sọ̀rọ̀, ẹ tètè máa lọ jẹ ọ̀nà aṣọ ìdílé. Ọba àánú àtóbi jù, kábíyèsí rẹ o, kábíyèsí Ọlọ́run mi.
Bàbá, Ìyànjẹ lèmi ò fẹ́.
Mò ń jẹ́.
Òun ni mo ṣe wá gbé ìgbésẹ̀ tí mo wá gbé. Ẹ ó bàbá, inú ìyàwó mi ò dùn. Mo dẹ̀ ti ṣe ìlérí fún ìyàwó mi látìgbà tí mo ti fẹ́ pé gbogbo ohun tó máa máa múnú ẹ̀ dùn ni màá máa ṣe fún un.
Ìyẹn náà ló dáa.
Ìyàwó mi ò kí ní sùn mọ́. Alalẹ́ ìrònú yìí ni, nítorí pé ó mọ̀ pé wọ́n yan òun jẹ ni. Àwọn náà dẹ̀ yan jẹ, wọ́n wá ń dúró de pé kí ni tó lè ṣe, kí ló fẹ́ dá lára. Ni mo ṣe wá wòye pé ẹ̀yin àgbàlẹ̀ bọ̀ lẹ pálówe, ẹni ìtàkùn tó ní kérin má gòkè àlọ, tó ń terin ló ń lọ.
Lọ bẹ́ẹ̀ ni.
Mo bọ̀ wọ́n lọ́hùn kí n yá lógún ọdún.
Kò yá.
Tí bá ní kí n fìjà fọlọ́run jánsìn, Ọlọ́run lè má tètè ṣe é ni mo ṣe wá já ìjà yẹn lọ́wọ́ ara mi. Bàbá, ẹ bá mi jẹ́ ọmọ yìí pé a kì í ṣerú ẹ̀. Ẹni tó bá ṣerú ẹ̀, nǹkan tójú ẹ̀ máa ń rí, ẹ bá ń jẹ́ kójú wọn rí.
Òkàrí òkú ọkùnrin. Sórí nǹkan tó ọkùnrin gidi ń ṣe, ìtó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénúdénú, òun ló ṣe yìí o. Ṣé wàá rí iṣẹ́ yìí? Òun rọ̀ ń pèrà jẹ́ bí idán.
Àjẹbí idán.
Bẹ́ẹ̀ ni. Kí n bá tún orúkọ mi gan, mo tún lè fún. Sórí àwa tí wá, èmi ti bú ṣe o, ti bú ṣe iṣẹ́ tèmi lórí ẹ̀ o. Wọ́n ro máa parí iṣẹ́ yìí pátápátá. Tó o bá lò ìjọ 7 ló dẹ̀ máa fi lò. Wà á máa porúkọ rẹ̀, wà á máa porúkọ ìyá rẹ̀. Kó bá dìjọ́ keje là parí rẹ̀ sínú igbó. Àfi kéèké bá wáyìí ká ṣọ́ọ̀ṣì yẹn láàrin ìjọ 7. Àjọlọ ní pé.
Ìyẹn dà.
Kí n bá tún dà sọ máa tún sọ pé àtàtẹ́rù nípa.
Ìyẹn dà. Ìyẹn dà.
Ẹ ọ̀dà.
Ẹ tá a bá fi ọmọ ẹyọ kan tó bí tí n bá fi palẹ̀kùn, á mọ̀ kí wọn kì í ṣerú ẹ̀.
Ẹ ọ̀dà. Àjọlọ ní pé o.
Ìyẹn dà. Kò tiẹ̀ lè má wáyé ká ṣe bínú ṣọ́ọ̀ṣì náà ń gbé. Ṣọ́ọ̀ṣì náà ń gbé.
Ṣé o ti gbọ́? Dánwò dánwò. Òun ò bọ́kẹ̀rẹ́.
Mi doubt yín ni. Ẹ ṣé tìrì.
Kókó sáṣe tìǹú ṣe lè O ò ní kábàámọ̀ nú eléyìí.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé gan. Ẹ ṣé bàbá.
Mò ń bọ̀. Mọ́wọ́ rẹ wá. Ọwọ́ àlàáfíà rẹ.
Ìmọ̀ jẹ́ kí Mi ì fẹ́ jẹ́ kí gbogbo
Ó tó, ti tó, ti tó, ti tó.
wàhálà ìyàwó mi náà já sásán ni mo ṣe ní kí gbèjà ẹja lọ dáríjì mi, lọ dáríjì mi.
Yóò ti tó, ti tó, ti tó. Ìyá àti bàbá kí náà ń pè? Ọlọ́run á dáríjì. Ọlọ́run tiẹ̀ ti dáríjì ẹ̀. Bíbélì náà ní tá bá mọ́ra wa lẹ́lẹ́ṣẹ̀, àjẹrò rẹ̀ látọ̀tọ̀, Ọlọ́run á dáríjì. Àwa kúkú kọ́ ló ṣẹ̀. Àwọn dádì tó ṣẹ̀. Àwọn dádì tẹ̀ ti dáríjì wọn. Ìlànà ṣe ọ̀nà Olúwa ó ṣe.
Ìyá àdúrà, kí ló dé tí àròyé yín pọ̀ níwájú Ọlọ́run?
Báwo?
Ṣé ẹ mọ̀ pé ó nídìí kan tàbí èkejì tí Ọlọ́run fi fi ọmọ yín pamọ́ ni? Nítorí ewu ni. Àbẹ́yìn fẹ́ fojú sunkún ọmọ ni.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo àfojú sunkún ọmọ.
Àmì Jésù, bẹ́ẹ̀ fẹ́ kó fi yín bú Ọlọ́run.
Ah, Ọlọ́run ò ní jẹ́ kó fi mí bọ́ Ọlọ́run. Nítorí èdè èyí,
Ẹ ká ronú kúrò. Ohun gbogbo ni ṣíṣe fọ́lọ́run. Ẹ mú ronú kúrò. Ẹ yé ronú mọ́.
Kábíyèsí Olúwa dáadáa. Ilẹ̀ wa ní dáríjì. Àgbàdo fún ẹ wà ní ìdáríjì.
Àmín.
Ọlọ́run á wò ẹ́ sàn.
Àmín.
Kò ní bá báyìí kú.
Àmín Jésù.
Ẹ̀yin akọrin. Ẹ jọ̀ọ́ ẹ fún wa lóore.
Máa kẹ́yìn sí mi. Máa kẹ́yìn sí mi Ọlọ́run mo fẹ́. Gbà tó bá kọjú sí ẹlòmíràn. Bàbá máa fìyà jẹ mí. Máa fìyà jẹ mí Ọlọ́run mo fẹ́. Gbà tó bá ṣàánú fún ẹlòmíràn. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe.
Ọba àjọ